Lárugẹ. Ẹ bá wa gbà wọn ètò wa lárugẹ. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò Aláàjì Quadri Hamzat. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò yìí mọ́ gbọ́n wá o. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò yìí fún ni lóye. Ohun àní là ń gbé lárugẹ. Ẹ máa gbádùn ètò Quadri Hamzat. Ohun àní là ń gbé lárugẹ. Ẹ má gbé kúrò, ẹ fi sílẹ̀ bó ṣe wà o. Ohun àní là ń gbé lárugẹ.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbádùn àwọn ètò Quadri Hamzat lọ́lọ́kan òjọ̀kan, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di. Fún ìkéde àti ìpolówó ọjà, ẹ pè Quadri Hamzat sórí +233 554 151 659. Ẹ ṣé o, àjọ.
Ẹ bá wa gbà wọn ètò wa lárugẹ. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò Aláàjì Quadri Hamzat. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò yìí mọ́ gbọ́n wá o. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò yìí fún ni lóye. Ohun àní là ń gbé lárugẹ. Ẹ máa gbádùn ètò Quadri Hamzat. Ohun àní là ń gbé lárugẹ. Ẹ má gbé kúrò, ẹ fi sílẹ̀ bó ṣe wà o. Ohun àní là ń gbé lárugẹ.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbádùn àwọn ètò Quadri Hamzat lọ́lọ́kan òjọ̀kan, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di. Fún ìkéde àti ìpolówó ọjà, ẹ pè Quadri Hamzat sórí +233 554 151 659. Ẹ ṣé o, àjọṣe wa ò ní bàjẹ́.
Ẹ bá wa gbà wọn ètò wa lárugẹ. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò Aláàjì Quadri Hamzat. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò yìí mọ́ gbọ́n wá o. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò yìí fún ni lóye. Ohun àní là ń gbé lárugẹ. Ẹ máa gbádùn ètò Quadri Hamzat. Ohun àní là ń gbé lárugẹ. Ẹ má gbé kúrò, ẹ fi sílẹ̀ bó ṣe wà o. Ohun àní là ń gbé lárugẹ.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbádùn àwọn ètò Quadri Hamzat lọ́lọ́kan òjọ̀kan, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di. Fún ìkéde àti ìpolówó ọjà, ẹ pè Quadri Hamzat sórí +233 554 151 659. Ẹ ṣé o, àjọṣe wa ò ní bàjẹ́.
Tó a kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, a kí yín pé ẹ kú àmójúbà wa. A kí yín pé ẹ káàbọ̀ padà sí abala ètò wa fún tòní. DJ Babjé.
Bàbá.
Lóòótọ́.
Ó wálẹ̀.
Ó wálẹ̀.
Ó.
Ah, ó wà lókè o.
Ó wà lókè.
Ah, ẹ Kódà bó tún gbà ká tó yín lẹ̀ díẹ̀ gan.
Ó ṣẹ̀ṣẹ̀ wà lókè. Ó dà.
Ó gbà ká yín lẹ̀.
Ó dà, mo ti ń gbọ́ báyìí.
Mo fẹ́ kẹ́ jẹ́ àlọ́ lórí ètò. Ọ̀rọ̀ tá a dẹ̀ fẹ́ sọ.
Ibẹ̀ náà là ń lọ yìí.
Ọ̀rọ̀ olóyè Sunday Igboho la fẹ́ sọ.
Bàbá.
DJ Babjé.
Bàbá mi.
A fẹ́ sọ̀rọ̀ nípa Baba Dami.
Ẹ fẹ́ sọ̀rọ̀ nípa bàbá mi nù.
Bẹ́ẹ̀ nítorí pé tá a bá rí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí olókìkí èèyàn, àfi ká dá sí i.
Àfi ká dá sí o.
Ká má tiẹ̀ wulẹ̀ wá sọ pé tipẹ́tipẹ́ gan-an olóyè Sunday Igboho látàyè ọ̀rọ̀ Yorùbá Nation kankan ní gbogbo ìgbà yẹn.
For now.
Látàyè for now.
For now.
Tó fi dórí forever. Látijọ́ wà ń bẹ̀. So tá a bá wá rí nǹkan kan tó ń lọ, àfi kí a sọ ilé tí a lè sọ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Àmọ́ ẹnu ẹ tọ́lọ́ ń lè gbà tàbí ẹ tọ́lọ́ ń lè lò láti fi ṣe àṣẹ.
Òótọ́ ọ̀rọ̀ kò ní.
Ọ̀rọ̀ tí ọba àlùsọ ń gbà míì tíjọba ò dá lóhùn. Táwọn èèyàn tó wà lórí ìlàbá lè bá wa share program yìí dáadáa.
Ó máa dùn mọ́ mi nù.
Ẹ tí ò ń ṣe ìjọba lè sọ kí ìjọba dẹ̀ rògbà ọ̀rọ̀ dẹ̀ làwọn pípọ̀ sọ o.
Ọ̀rọ̀ ló sọ.
A sọ pé ẹni tó bá ní ọpọlọ tàbí táwọn èèyàn bá ń gbádùn, wọ́n máa ń sọ nǹkan kan fún wa ní àwèrè ní bọ̀bọ̀ yẹn, ọ̀rọ̀ tó dẹ̀ sọ yẹn make sense o.
Ó dẹ̀ make sense.
Ẹni tó bá ń pè ń wèrè jẹ́ ẹni tó nípa inú ayé, ó jẹ́ ẹni tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. A kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́ bá ti ń gbọ́ wa.
Nílẹ̀ káàárọ̀ òjíire.
A sọ fún yín pé ibi tí à ń lọ lórí ètò lọ́tẹ̀ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé láti bíi 2021 òun láti sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn rí, ṣùgbọ́n látàrí pé ìyẹn 20 ọdún, ó tún máa ń padà ń jóni lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà.
A máa jóni lọ́wọ́. Ẹ má bínú, inú kúlà wo lọ gbé sí?
Ọ̀rọ̀ olóyè Sunday Igboho Olóyè Sunday Igboho padà yọjú sí ìlú Ìbàdàn àtàwọn apá ibìkan nípínlẹ̀ Ọ̀yọ́ generally. Yíyọjú tí wọ́n dẹ̀ yọjú, ọ̀pọ̀lọpọ̀ àwọn oníròyìn ló ti gbé tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀. Nínú ọ̀rọ̀ tó lóyè Sunday Igboho sọ, a rí díẹ̀ nínú ẹ̀ tó padà bá ìròyìn jáde. Kódà níbi tó le dé, àwọn BBC Yorùbá àwọn náà ti gbé. So a máa wá sọ, a máa quote láti inú ọ̀rọ̀ táwọn BBC, láti inú ìròyìn tí wọ́n release jáde. A máa mú 50% lọ́dọ̀ tiwọn, àwa náà máa mú 50% lápá ọ̀dọ̀ tiwa náà.
Ó dáa.
Ọ̀rọ̀ olóyè Sunday Igboho àti àwọn ìjọba Nàìjíríà, ó ní nǹkan tá a fẹ́ yiri wò. Ẹ̀yin tó bá jẹ́ pé orí Facebook lẹ ti ń wò wá, ẹ máa bá wa share. Share mọ̀ pé nínú sharing yẹn, àǹfààní ń bẹ ń bẹ. Àǹfààní wo ló dẹ̀ ń bẹ ń bẹ ni pé everybody á lè mọ̀ pé program yẹn ti bẹ̀rẹ̀, á dẹ̀ lè jọ parapọ̀ láti jọ dá sí i. Ìyẹn tó bá tásìkò tá a máa ṣí ojú òpó lẹ̀. Lórí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ sólóyè Sunday Igboho ní July 1st, 2021, ìṣẹ̀lẹ̀ July 1st yẹn ló lead sí nǹkan tí ó fi di pé wọ́n dèrò Kútọ́nù, tó dẹ̀ jẹ́ pariwo tí gbogbo ọmọ Yorùbá ń pa ń gbà yẹn ni pé kí ni Sunday Igboho ṣe, ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀, ẹ fi sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yẹn àtàwọn ọ̀rọ̀ míì lolóyè Sunday Igboho fúnra wọn tó wá padà sọ ní dídé tí wọ́n dé yìí. Àwọn nǹkan tí wọ́n sọ ní gbogbo ibi tí wọ́n lọ, àtọ̀rọ̀ àwọn àti àwọn ìjọba Nàìjíríà, òun náà nìkan tá a mú wá fún yín. Tó akínpẹ̀kú lé o sí orí ètò yìí. Ìta mú wá tá a fẹ́ kẹ́ bá wa dá sí náà ni ọ̀rọ̀ olóyè Sunday Igboho àtijọba Nàìjíríà, lórí ọ̀rọ̀ pé wọ́n lẹ wanted morúkọ olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho ní kan yọ wanted kúrò lórúkọ àwọn. Àwọn kan ní bọ́ ṣe mú yẹn ló wà òkè, àwọn kan dẹ̀ sọ pé kí ló ṣe, ṣóṣẹ̀ yín ni. Èyí làwọn nǹkan tá a máa gbé yẹ̀wò pẹ̀lú àwọn ọ̀rọ̀ mi. Tó DJ Babjé, ẹ kí àwọn aráalé ká bẹ̀rẹ̀ ètò.
Bàbá. A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé dáadáa
Àwa nìyẹn.
Ló dáadáa tiwa lẹ́ ń fẹ́. A kí gbogbo ẹ̀yin tó jẹ́ Ẹ èmi ẹni pé mo kọ́kọ́ pọ̀.
Ẹ ní kí n wojú nígbà mo fẹ́ dà wá wá ní. Mo rí pé pọ́ọ̀sì náà etí ìfiwojú yín náà ní pé pọ́ọ̀sì.
Mo rí pé ẹ̀rí wojú mi ló jẹ́ Ah, ó dáa. Ẹ a kí gbogbo àwọn èèyàn tó àwọn èèyàn jàǹkànjàǹkàn.
A máa là mọ́lẹ̀, a dẹ̀ máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho. A dẹ̀ mo dẹ̀ fi káwọn èèyàn náà dá sí ẹ, mo fẹ́ kó kálukú jáde tán.
Gbogbo ẹ̀yin èèyàn.
Bó bá dẹ̀ ṣe rí lọ́kàn oníkálukú, ó ní kẹ́ ẹ ṣe sọ jáde. Ọ̀rọ̀ olóyè Sunday Igboho pẹ̀lú àwọn ìjọba Nàìjíríà, ẹ já fojú inú wò, kájọ fòye gbé, kájọ ronú pa ẹ̀. Ẹ kí àwọn aráalé, DJ Babjé.
A kí gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n gbọ́ wa.
A kú gbígbó àná.
Àwa nìyẹn.
Wọ́n ní gbígbó ajá ìpajá. Mo rí pé gbígbó àná díẹ̀ ló kúkọ pa yín.
Ah, ó fẹ́ yí mi lọ́wọ́. A kí gbogbo àwọn èèyàn tó ń wò wá, gbogbo àwọn tó ń gbọ́ wá, gbogbo àwọn tó jẹ́ wípé wọn ò fi QH Radio, wọn ò fi ṣeré nígbà kọ̀ọ̀kan. A kí gbogbo ẹ̀yin màmá màmá, a kí gbogbo ẹ̀yin bàbá bàbá, a kí gbogbo ẹ̀yin ọ̀nkú, àǹtí, bùrọ̀dá tó jẹ́ wípé ìgbà gbogbo QH Radio lẹ máa ń fẹ́ gbọ́. Níta gbé wá, wọ́n ti yànnàná ẹ̀ fún yín. Ẹ ó pẹ́ díẹ̀ tó jẹ́ wípé a ti sọ̀rọ̀ nípa àwọn nǹkan báyìí. Ẹ ṣe mọ̀, a ti sọ fún yín wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, iṣẹ́ ó máa lọ náà ni.
Yóò máa lọ.
Ẹ lọ́dọ̀ tiwa, ẹni tí ó ẹ tíṣẹ́ ọba ti pẹ́ ní báyìí, Èèyàn kan ò gbọ́dọ̀ pẹ́ṣẹ́.
Ẹnì kan ìgbẹ́sẹ̀. Nígbà tí yẹn fẹ́ gọra ẹ̀ nìyẹn.
Balógun Babájídé lórúkọ tèmi ò tí gbogbo yín mọ̀ sí DJ Babs J Wọ̀lọ́ọ̀yì, tó ní wọ̀lọ́ọ̀yì nínú.
Ẹ pè wá lọ́yìí.
Orúkọ mi gangan nìyẹn.
Lóòótọ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mí, ẹ mọ̀ pé ọmọ jẹ́jẹ́ ni mí, mi ò kì í jà. Àmọ́ Aláàjì ń tọ́ mi níjà, Aláàjì ń tọ́ mi níjà. Níta ti gbéṣẹ́gbẹ́ kan, Aláàjì tún fẹ́ ká máa jí jáde báyìí.
Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé kò sí nǹkan tá a lè fi ẹni tó bá jẹ́ tiwa wé. Lásìkò ìgbà tí Tinubu fẹ́ dìbò, tí ọ̀rọ̀ Yorùbá Nation sì ń gbóná gbà yẹn, ẹ̀rí pariwo tá a pa títí títí ni pé òkè o, nígbà ó dọ́wọ́ the end, tá a rí pé kíní yẹn fẹ́ yíwọ́, làwọn àròpọ̀ kì í tí ẹ bá ti lè, tí Yorùbá Nation ò bá lè bọ̀ sí i, ẹ mọ̀ mú olóyè Sunday Igboho mọ́lẹ̀.
Mọ́lẹ̀.
Ṣe option méjì ni.
Bẹ́ẹ̀ni, option bẹ́ẹ̀ni.
Tó bá tiẹ̀ jẹ́ pé ẹ máa wò ó sí, tó bá pé gbà tí Yorùbá Nation tí olóyè Sunday Igboho ń jà fún, tó bá pé gbà tó bọ́ sí i tí wọ́n wá mú olóyè Sunday Igboho mọ́lẹ̀, ṣé ẹ mọ̀ pé olóyè Sunday Igboho gan mọ̀ pé à Àwọn mọ̀ nǹkan táwọn ń jẹ̀yà lé lórí.
Táwọn jẹ̀yà lé lórí.
Wọ́n á mọ̀ pé àwọn ti succeed nínú Yorùbá Nation táwọn fẹ́ gbà.
Òótọ́ ọ̀rọ̀.
But Yorùbá Nation ò bọ́ sí. Ẹ tún mú Olóyè Sunday Igboho mọ́lẹ̀ nígbà téèyàn fi ìyà ọ̀nà méjì tí wọ́n fi jẹ èèyàn nìyẹn.
jẹ́
Tó ẹ ṣé ẹ ti kí àwọn aráalé tán?
Bẹ́ẹ̀ ni o, mo ti kí wọn tán, àmọ́ ọpẹ́ mi lọ sí ọwọ́ Olódùmarè.
Ẹ wá sọ fáwọn aráalé kẹ́ni ẹ tó wà Facebook kẹ́ni kan máa share ẹ̀, torí bí tá a máa yà lórí ọ̀rọ̀ yẹn pọ̀.
Bẹ́ẹ̀ ni, a kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlúùlú tó jẹ́ wípé àjọ ń ṣe tájọ́ ń tukọ̀ QH Radio náà nẹ.
Èmi nìyẹn. Èmi nìyẹn.
Àwọn bíi Ọ̀túnba ọlọ́jọ́ bíi àná.
Èmi kẹ́ ń bá wí.
Ẹ̀yin kọ́ mò ń bá wí, ẹ̀yin kọ́ mò ń bá wí.
For now.
Mo kí Ọ̀túnba wípé happy belated birthday lẹ́ẹ̀kan sí i.
Èmi kò kí.
Tó jẹ́ wípé ìgbà ọdún ọdún kan nẹ.
Èmi kò kí.
Tẹ bá lè lo gbà tán.
Ìgbà ti pọ̀ jù.
Ìgbà ọdún kan ọdún, ìgbà ọdún ọdún kan ní lágbára Elédùmarè.
Ọdún kan.
Lágbára Elédùmarè, ẹ ti ṣe tọdún yìí, ẹ tún ṣe tẹ̀mí. Àwa dúpẹ́ lọ́wọ́ àtúnkí àwọn Táíwò àti Kẹ́hìndé ọmọ Mrs.
tí wọ́n jẹ́ ọmọ Ìyáàfin. Ẹ má pè Mrs.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá ti pè Mrs, ẹ ti downgrade orúkọ Mrs Monique bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ìyáàfin.
Ẹ ní àwọn ìbejì Táyé àti Kẹ́hìndé tí wọ́n jẹ́ ọmọ ìyáàfin Monique Akínpẹ̀lú.
Kẹ́hìndé. Ìyáàfin Monique Akínpẹ̀lú.
Ẹ kí àwọn náà.
A kí àwọn náà wípé wọ́n kú ọjọ́ bí àná. Elédùmarè wọ́n á tún jẹ́ kí wọ́n rí ọjọ́ tó ju eléyìí lọ, tó jẹ́ wípé wọ́n á celebrate in a big way.
Àmín. Àmín.
Lágbára Elédùmarè.
Àmín o tó.
A tó wá fi àsìkò yìí, èmi fi àsìkò yìí mo fi dúpẹ́ lọ́wọ́ ìyá mi dáadáa tó fún mi lówó búrẹ́dì ní àná. Mo dúpẹ́ lọ́wọ́ wọn.
Personally.
Personally, torí mo mọ̀ pa ṣe máa padà wá bẹ̀ yẹn bọ̀. Ẹ jẹ́ ẹ wọ́n ní ẹni tó bá dúpẹ́ orí Lọ́dọ̀ àwọn èèyàn míì.
orí àná lọ́dọ̀ àwọn èèyàn míì. Á rí mi gbà.
Èmi mọ̀ pé òwe yẹn ò bẹ́yìn wí.
Bẹ́ẹ̀.
Ẹ bàbá ti ṣoore kọ́ńtọ̀ máa wòye lọ́ọ̀kan ni.
Tábà ti ríra wa kó sábọ̀ ṣe.
Ẹ wọ́n báyìí lè ṣe mistake tó dúpẹ́ orí àná, kò ní rí mi gbà ó. Aláàjì máa ní olè ló fẹ́ jà, omi ìdẹ́ni fẹ́ láyè kó wá jalè. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi dáadáa, ẹ ìyá olóríire, ìyá ọlọ́mọ púpọ̀, ìyá tó jẹ́ wípé abiyamọ.
Ẹdun. Mélòó lọmọ tí lọ́lé màmá bí náà?
Ó pọ̀ o.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè ká mi?
Mi à lè kà.
Ẹ̀yin kò lè kà wọ́n bí pọ̀.
Ẹ pé tí n bá kà á, tí n bá bẹ̀rẹ̀ sí ní kà á sí mi ní dárúkọ èèyàn kan, màá dárúkọ àwọn kan.
Ẹ̀ṣẹ̀
Ẹ kíyẹn náà di wàhálà sí yàn lọ́rùn.
Ó dẹ̀ máa di ẹ̀ṣẹ̀ sí
Ẹ bẹ́ẹ̀ ni pé ṣé wọ́n sọ pé àwa náà ń sọmọ à ń sọmọ àlàyé ẹ màmá ni, ṣé mi ò kí sọmọ ọlọ́lé màmá?
Ó kú bọ́tà kẹ́kọ̀ọ́ sọ pé wọ́n pọ̀.
Wọ́n á pọ̀, á pọ̀. Ìyá ọlọ́mọ dáadáa, ìyá abiyamọ agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, mo kí yín o níbikíbi tẹ́ bá wà. Ẹ sára ò lè bí ṣé àjíǹde ara ń jẹ́.
Oúnjẹ.
Ẹ àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Tó.
Ẹ kúlé gbogbo ènìyàn.
A jẹ́ pé bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ fún pé nǹkan tá a fẹ́ discuss lórí ètò òun náà ni ọ̀rọ̀ dídé tí olóyè Sunday Igboho tí wọ́n dé gìjà, tí wọ́n wọlé padà sípínlẹ̀ Ọ̀yọ́. Wíwọlé tó olóyè Sunday Igboho dẹ̀ wọlé, a rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ààfin bí àwọn ọba bíi mélòó kan ni wọ́n lọ yọjú sí. Wọ́n lọ kí ikú bàbá yèyé Aláàfin tìlú Ọ̀yọ́, wọ́n lọ sọ́dọ̀ àwọn ọba káàkiri káàkiri káàkiri. So ọ̀rọ̀ láàrin olóyè Sunday Igboho pẹ̀lú àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ìjọba tó kù lórí ipò, torí mo rántí pé ńgbà táwọn èèyàn kan tí wọ́n ń pariwo pé ẹ bá wa sọ fún Tinubu kó tú olóyè Sunday Igboho sílẹ̀, èsì tí ọ̀pọ̀lọpọ̀ ń fọ̀ ni pé ṣé Tinubu ló mú ni? Ṣùgbọ́n tá a mọ̀ ni pé bíjọba tàná tó bá múyàn tó dẹ̀ kúrò lórí oyè, dandan ni pé ó máa fa òǹtọ̀ padà léjọba mi, ìjọba míì tó wà ńbẹ̀ láṣẹ láti yọ kúrò. Ẹgbẹ́ kan máa ń dáṣà kan, á ní ìgbádùn ìjọba òun ló dùn jẹ, ìyà ìjọba kò easy àti jẹ.
Kò easy o.
Nítorí náà la fi sọ pé àmọ́ ẹni tí yóò sọ̀rọ̀ tí àṣẹ máa wà lẹ́nu ẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, lẹ́ẹ̀kan sí, ẹ bá wa share ẹ̀, ẹ bá wa share ẹ̀, ẹ bá wa share ẹ̀.
Ẹ bá a ṣí ẹ o.
Torí pé a fẹ́ kí gbogbo wa kájọ kópa lórí ètò yẹn lénìí. Ká dẹ̀ sọ̀rọ̀. Wọ́n láwọn ọ̀rọ̀ kan bẹ tí pé tí a bá sọ lénìí, ó lè padà má ṣe sọ tó bá di lọ́la.
Lọ́la.
Ẹ jẹ́ àsọ àìwí bẹ́ẹ̀ ká kú síbẹ̀. Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ rèé, ẹyọ kan náà ni.
Òótọ́ ọ̀rọ̀ ẹyọ kan ni o.
Nítorí náà, a kí gbogbo yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sílé agodo QH Radio.
A kí yín o.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ojúlówó ọmọ Yorùbá lábẹ́ bí tí wulẹ̀ kó mọ̀, kódà kí Tinubu ṣẹ̀yàn.
Ẹ kí fake ẹ fẹ́ àwọn fake náà.
Máa kí Kí Tinubu kó ṣe tí ò dá fẹ́ lómi, ǹjẹ́ ẹ̀mẹ́tẹ́ lómi àrò pé ọwọ́ kó tiẹ̀ jẹ́ pé Yorùbá ni.
Yorùbá ni, Bẹ́ẹ̀ ni.
ẹ̀yìn ẹni mo máa tò sí. Nínú ọ̀rọ̀ tó lè Sunday Igboho náà ń sọ, àwọn gan fi ẹ̀sùn kan kan àwọn Fúlàní. Wọ́n ní ẹ máa wo, wọ́n tún ti ń bá bọ̀ rèé o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní jẹ́ ẹ̀mọ̀ pọ́n Fúlàní, wọ́n tún ti ń kóra wọn jọ láti jẹ́ pé kí Tinubu má lè ṣe ọdún 8. Ìyẹn lára àwọn ọ̀rọ̀ tó lóye Sunday Igboho sọ nìyẹn o, pé wọ́n ní kẹ́ wọn Fúlàní, wọ́n nígbà Buhari fẹ́ ṣe tiẹ̀, kọ́ ló ń fọ̀run kẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àwa sọ pé kọ́ ló ń fọ̀run kẹ́ Buhari, torí èèyàn kì í fi ikú yọ̀yàn.
Rárá.
Olóyè Sunday Igboho ní Buhari wà lórí ìjọba, ó lọ ọdún 8 ẹ̀ conveniently.
Conveniently ni.
Wọ́n ní now bí ṣe dìjà rèé, Tinubu ò tí ì parí ọdún 4, wọ́n ti fẹ́ dínà bí òṣèlú lè ṣọdún 4 míì. Ìgbòho wá fi kún pé lára nǹkan tí ń dùn àwọn ni pé ìyàlẹ́nu ló tún jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn tó tún jẹ́ ọmọ Yorùbá, àwọn náà wà lára àwọn tó ń dìtẹ̀ yẹn. Wọ́n pòwe lọ, wọ́n pòwe bọ̀, ọdún òwe wọn yẹn bí wọ́n ṣe pa pẹ̀lú àwọn àlàyé tí wọ́n ṣe, a rí i pé ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá náà bá wí. Wọ́n ní ṣé ó yẹ kí adìẹ bó ń lè jẹ, kó bó ń lè mu, kó wá di ọjọ́ ìṣòro kó fẹ́ yẹ rí.
kò yẹ rí, Kò tí a síṣòro.
Kò tiẹ̀ wá síṣòro, ẹ ṣeun.
Kò tún síṣòro.
Àkàn tiẹ̀ àkàn rò pé ipò tí wọ́n wà yẹn wu àwọn náà.
Ìgbádùn yẹn ló yẹ.
Ṣe pẹ̀lú mi wà tí pé ẹran tìgbà táwọn Top FM, àwọn kan wà lára àwọn tó ń tẹ̀lé wa tó jẹ́ pé ibi ló wù wọ́n.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣé agídí lẹ fi ń fa ibi? Ṣé ẹ lè ka ìgbà tẹ́ fi ń jókòó ń bí?
Agídí ò ràn.
Tọ́lẹ́ bá fẹ́ fagídí fa nǹkan, nǹkan yẹn ò ní tó lọ́wọ́.
Agídí ò ràn. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nǹkan tí Ọlọ́run bá ti kọ́ mọ́ yẹn pé á jẹ́ téèyàn, ìrọ̀rùn ló máa ń bá dé.
Ìrọ̀rùn ni bàbá.
Tó ẹ̀yin aráalé, ẹ fún wa níṣẹ́jú kan, ẹ jẹ́ á polówó ọjà. Tá a bá polówó ọjà tá a máa wá kí gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti wà lórí ìlà tí wọ́n ń wò wá, àtẹ̀yìn tẹ́ wà lórí Facebook, ẹ ṣáà máa bá wa forúkọ yín ránṣẹ́. Tá a bá fẹ́ kí gbogbo àwọn tó ń gbọ́ wa lọ́wọ́, a lè dárúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin tó dẹ̀ jẹ́ pé orí rédíò lẹ ti ń gbọ́ wa, mẹ́sẹ̀jì àwọn èèyàn ti ń wọlé báyìí. Ẹ̀yin tó rí Facebook, ẹ máa táìpù orúkọ yín kẹ́ máa fi ránṣẹ́, orúkọ yín kẹ́ máa fi ránṣẹ́, kẹ́ ẹ̀ dẹ̀ máa share program yẹn. A fẹ́ polówó ọjà láàrin ìṣẹ́jú 2. Lẹ́yìn ìṣẹ́jú 2 yẹn, a wá padà wọlé sí orí ètò ìpolówó ọjà. Ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀já sáré dùn.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ca 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 65.
36480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bó ṣe jẹ́ òun náà lẹ́gbọ́n yẹn, iléeṣẹ́ OEA bẹ́ẹ̀ yìí ò bá mọ̀ tẹ́lẹ̀, ọ̀gá ni wọ́n o.
Bẹ́ẹ̀ni.
A máa ń ṣàlàyé kíní kan pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní àìsàn kan tàbí àrùn tó bá ń yọ yín lẹ́nu, ẹ try kẹ́ ẹ pè wọ́n níléeṣẹ́ OEA, especially gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ bá máa ń ní ìfúnpá gíga, tẹ́ máa ń ní high blood pressure, ẹ̀yin tó jẹ́ pé BP yín ó máa ń rise lọ sókè ní gbogbo ìgbà, ẹ̀yin tẹ́ máa ń ní ìfúnpá gíga, iléeṣẹ́ OEA wọ́n ní product kan tó jẹ́ pé tẹ́ bá lò ó, ojú ẹsẹ̀ ló máa bá yín mú BP yẹn kúrò bẹ́ẹ̀, ó máa bá yín regulate ẹ̀ẹ́dẹ̀ ní gbúrò ẹ̀ mọ́. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé inú egungun ló máa ń ro yín, tàbẹ́yìn tí ojú ń dùn, tàbáwọn àìsàn míì tó ń disturb yín, ẹ pè wọ́n iléeṣẹ́ OEA, ẹ dẹ̀ rí pé gbogbo àwọn product wọn tí wọ́n ń tà òun ló ń ṣiṣẹ́. Now, nọ́mbà wọn rèé: +34 603 840 850. Nọ́mbà yẹn, ọ̀nà mẹ́ta náà ti ń lò. Head office wọn bẹ níjẹ̀bú Òde, ṣùgbọ́n wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní United Kingdom. So ọ̀nà méjèèjì yẹn ni ọ̀gá dìmú. Iléeṣẹ́ ló wà níjẹ̀bú Òde, ibẹ̀ náà ti máa ń kó gbogbo ẹ̀ lọ sí òkè òkun. Ṣùgbọ́n nọ́mbà ẹyọ kan yẹn, òun náà lè fi get ẹ̀ tó ní iléeṣẹ́: +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó kásáré kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wà lórí ìlà bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ jẹ́ kí wọ́n o.
Táwa ti kí wọn tán, àlẹ́ sáré tẹ̀ síwájú. Wọ́n lè tó bá pàdánù láti kíyàn kúlé, á pàdánù ẹ̀ káàbọ̀. Àwa ti kí wọn pé wọ́n kúlé, ọ̀nà dẹ̀ ti kí wa. A kí Mr Rafiu Ismaila láti China.
Ẹ káàbọ̀, bàbá.
Pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. A kí Mọ́rìnní Àjàṣorò, Ìyá Èkìtì.
Iye Èkìtì.
A kí Ìyá Èkìtì pé wọ́n káàbọ̀ sí orí ètò.
A kí Èkìtì o.
Bákan náà la kí Mrs Abraham Ìlọ.
Màmá A kí wọn.
Sànù wa, akí Sànù wa ní QH Radio pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bákan náà, Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy.
Bàbá, akínyìn o.
Akí Alhaji Tajudeen káàbọ̀ láti orílẹ̀-èdè Italy o, àwọn ti Napoli like Lagos.
Akínyìn, bàbá.
Alhaji Tajudeen tó, ẹ káàbọ̀ sórí ètò sáà o.
Ẹ káàbọ̀.
Àwa kí ọmọ jagun láti Libya.
Láti Libya.
Pé wọ́n káàbọ̀ sórí ètò. Bákan náà la kí ẹlẹ́gbọ̀n àgbà Ayé Kò Tọ́.
Ayé kò tó, ẹlẹ́gbọ̀n àgbà.
Àkí Ayé Kò Tọ́ ìpè wọ́n káàbọ̀ sí orí ètò. Evangelist Stephen láti United Kingdom.
Láti UK, àkí wọn o.
Akí pé ẹ káàbọ̀ sórí ètò.
Yes, sir.
Adẹ̀kí Senior Prophetess Mama J.
Àkí màmá.
Senior Prophetess Mama J, ẹ káàbọ̀ sórí ètò.
Àkí yín.
Akí Mrs Margaret Agboola láti United Kingdom.
Láti United Kingdom.
Pé àwọn náà ti wọlé sórí ìlà.
Ẹ káàbọ̀.
Abdulganiyu Alaro, orí Facebook làwọn wà tó ti ń wò wá. Ìṣọ̀lá Taofik. Ọládìméjì nìyẹn.
Ọládìméjì,
Akí wọn. Dúdú Ìgbòho, dúdú Ìgbòho, ẹ káàbọ̀ sórí ètò. Àwọn náà ti wọlé sórí ìlà bá ṣe sọ̀rọ̀ yìí. Tó akí great grandma láti United Kingdom.
Láti United Kingdom.
Alájà Fatima Raji, Amẹ́ríkà làwọn ti ń wò wá.
Akí wọn. Akí wọn o.
Láti Atlanta, Georgia. Bákan náà la kí Ambassador Mọ́jì Bàjẹ́ Agbọ̀rọ̀dùn, grandma wa láti Amẹ́ríkà.
Agbọ̀rọ̀dùn. Bẹ́ẹ̀ni o.
Mrs Florence Oyebanjo, mọ̀mọ́ ní Canaanland nínú ìjọ Winners Chapel ní Nàìjíríà.
Ní Canaanland. Akí wọn, akí wọn.
Akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ mà.
Akí Mrs Ọmọtọ́lá Ọlánrewájú.
Ọlárẹ̀wájú.
Adẹ kí Mrs Monique, àti kí wọn lẹ́ẹ̀kan. Ok, ọlọ́ àwọn ọmọ wọn Lẹ́kí fọ́jọ́ bí. Akí Mrs Monique akí pẹ̀lú pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Akí Mrs Sofiat àti Mrs Funmilayo láti Amẹ́ríkà. Àwa kí Mr Moses D1 láti France.
D1 Láti France.
Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, bàbá, ẹ káàbọ̀.
Mrs Id Nobu láti Amẹ́ríkà, àwọn náà ti wọlé sí orí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Akínyìn o.
Àti kí Mrs Taiwo tọ́jà ìyálọ́jà láti Republic of Ireland. Mrs Ọlábímpé, ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà la kí Dickiness Ọláìdé Adédèjì.
Àkìyìn.
Ipe mọ̀mọ́ wọn káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀.
A sọ fún pé a máa gbéra tán kọjá lọ wọnú agbami ètò lọ. A dẹ̀ kí ọlọ́jọ́ bí àná. Ẹ mọ̀ pariwo yanyan tu o, ẹ mọ̀ ṣé ń kí wọn àbí mọ̀ kí wọn?
Ẹ kí wọn.
Torí yanyan tu yẹn máa fi ń disturb mi.
Ẹ kí wọn.
Ẹ kọ́kọ́ pé yanyan tu tẹ fẹ́ pé kí n tó kí wọn.
Ẹ tí ì pé ń tọ̀ wọn.
Ẹ kí yanyan tu kọ́kàn yín lè balẹ̀.
Ẹ̀yin ẹ pè mí ní pariwo.
A kí Mr Samson Adémọ́lá Adélékè, orí Facebook làwọn náà ti ń wò wá. A máa wọnú agbami ètò láìpẹ́ yìí.
Ẹ kí
Àwa kí ọlọ́jọ́ bí àná. Ọ̀túnba Abdullahi, Ọ̀túnba QH Radio, ẹ̀ka bọ́.
Yan tù. Mo ti gbọ́, mo ti sọ pé mi ò fẹ́ pariwo.
Yányán tù ní.
Ẹ̀yin aráalé, bó ṣe jẹ́ ní Mrs Ọmọwá pẹ̀lú Alájà Daudu láti Amẹ́ríkà, a kí wọn pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀.
Ẹlẹ́gbọ̀n àgbà Mr Ayékòótọ́, a kí pé ẹ káàbọ̀ sí orí ètò.
Àti kí yín o.
Ká wá da gbogbo ẹ̀ padà sí ọ̀dọ̀ ìyá ẹgbẹ́ wa.
Ìyá ẹgbẹ́ wa o.
Ká lórí ọ̀fẹ́ yìí, ká lọ fi kí Lọ́lí Mama.
A lọ kí màmá.
Ká lọ fi kí ìyá ẹgbẹ́ QH Radio nílé lóko àtìlẹ́yìn odi.
A kí wọn
Ká fi yẹn kí Pretty Lọ́lí Mama.
Pretty o.
Ìyá rere.
Ìyá rere o.
Queen Lọ́lí Mama.
Ìyá dáadáa.
Ẹ oh, sorry, ẹ̀yin lè máa ń nìyẹn. Lọ́líṣọ́, no, sorry, ẹ̀yin lè tó.
Lolicious mama.
Akí màmá olóyè rẹpẹtẹ.
A kí màmá olóyè.
Akí Lọ́lí Mama wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Màmá olórúkọ rẹpẹtẹ, bàbá màmá lọ́mọ rẹpẹtẹ, a kí wọn.
Ẹ káàbọ̀ sórí ètò máa Tó ẹ já lọ lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Ẹ̀yin tẹ́ wà lórí ìlànà, sọ fún lẹ́ẹ̀kan, mo ní tẹ́ bá ti wọlé, kẹ́ bá wa ṣíà ẹ̀. Ìdí abájọ ni pé àmọ́ ẹni tó máa sọ̀rọ̀ tó jẹ́ pé Ọlọ́run á gba ẹnu ẹ̀ ṣe àṣẹ.
Àṣẹ.
Olóyè Sunday Igboho gbéra, wọ́n gúnlẹ̀ sípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n dèlú Ìbàdàn, wọ́n dèlú Ọ̀yọ́ gangan. Lílọ tí wọ́n dẹ̀ lọ, wọ́n lọ rí àwọn tó jẹ́ àwọn ládéládé àtàwọn lóyè lóyè. Ṣùgbọ́n nígbà míì máa ń wà tó jẹ́ pé ibi tí èèyàn fojú sí, ọ̀nà lè má gbà bẹ̀. Àwa lè rò pé bóyá àwọn ọba ló máa sọ kọ́rọ̀ náà fi yanjú, kó lọ jẹ́ pé bóyá ọ̀tọ̀ lẹ́ni tó máa sọ tí Ọlọ́run máa gba ẹnu ẹ̀ sí àṣẹ. Ìdí nìyẹn tí àwa náà ṣe fẹ́ dá sí ọ̀rọ̀ náà. Tó ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ àkóso ààrẹ àná, olóyè Muhammadu Buhari, kọ́lọ́n kó bá wa dẹlẹ̀ fún wọn.
Àmín Ọlọ́run.
Ẹnìkan tiẹ̀ sọ́njọ́ kan, Alájí ẹ mọ́ ṣàdúrà fún wọn mọ́, kò nídìí kọ́lọ́ ń dẹ̀rẹ̀ bó la ṣe àníkọ́ sáwà ní kọ́lọ́ mọ́ dẹlẹ̀ fún wọn.
Kọ́lọ́ ń dẹ òkèlè wọn lórí ni.
Mrs Ronke Abuaba, bóyá Mr Deni, ẹ káàbọ̀ sórí ètò. Now, lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, òun ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Ọ̀sán kan òru kan ní àwọn unknown sójà wọ́n gbéra, wọ́n lọ sílé olóyè Sunday Igboho. Eré ni, àwàdà ni, aṣá ń gbọ́ gbogbo ẹ̀ lórí Facebook Live. Ah, wọ́n ti dé o, wọ́n ti dé o, wọ́n ti dé o, tako tako tako, pò pò pò. Lọ́jọ́ yẹn lọ́hùn-ún, ọpẹ́ kan tá a dá ni pé kò sẹ́ni tó mọ̀ pé wàhálà náà kò ní mú ẹ̀mí olóyè Sunday Igboho lọ. Ó jẹ́ ìyàlẹ́nu sí gbogbo èèyàn gbà táwọn èèyàn gbọ́ pé ah, olóyè Sunday Igboho mọ̀ jáde nínú ilé yẹn alive. Ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ àti wàá lérò gbà yẹn pé Ọlọ́run ṣeun o, ó ti escape nìyẹn o. Ó wá escape nìyẹn. Àwa ń retí, ibo ló wà, ibo ló gbà lọ, ibo ló wà, ibo ló gbà lọ. Ẹ̀yin ọ̀rẹ́ yìí, kí la kàn gbọ́? La bá gbọ́ pé wọ́n mọ̀ tí mú Sunday Igboho ní Kútọ́nù. Ah ah, báwo ló ṣe jẹ́ tó fi di pé wọ́n ti padà mú Sunday Igboho ní Kútọ́nù? Ẹ̀ tá a ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó ti bọ́ nínú attack tí wọ́n wá ṣe pẹ̀lú ẹ̀.
Wọ́n wá ṣe nílé.
Ó tún ṣe dẹni tó tún padà dèrò Kútọ́nù. Àṣebí tẹ́ni ẹlẹ́ni ti ń gbèrò láti sá àsálà fẹ́mi ara ẹ̀. Wọ́n ti track ẹ̀ mọ́ òun. Ẹ ṣeun. Ẹ dúdú Ìgbòho, wọ́n lọ́jọ́ burúkú èṣù gbomi mu.
Mu ni, bẹ́ẹ̀ ni.
Torí pọ́jọ́ tí wọ́n ṣe sọ yẹn ló ṣe jẹ́ pé ó jẹ́ ọjọ́ tó jẹ́ pé tólóyè Sunday Igboho gan bá sùn, tí wọ́n bá tó rántí, wọ́n á tó fọpẹ́ fọlọ́hún. Ìgbà táwọn kan ní ó lágbára ni, ó ní nìkan, ó lọ fẹ́ bẹ́ẹ̀ yẹn bá lọ fẹ́ tó lo anything Sọ́nà kan ló fún ṣe.
tó lè gbé. Bẹ́ẹ̀ ni o.
Ìdí táwa ṣe máa ń bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nìyẹn, because ààrẹ tó lóògùn jù wọn lọ, tó dẹ̀ jẹ́ pé ṣé kó báyìí ní ẹgbàá mú.
Ọwọ́ gbà tí ni.
Ẹgbọ́n tí wọ́n sọ pé ìjọba amúnimóògùn.
Amúnimóògùn.
Ṣùgbọ́n ká sọ pé bóyá orí ọ̀fẹ́ pé Ọlọ́run wà lẹ́yìn olóyè Sunday Igboho, òun ló fà á. Ẹ túbọ̀ máa ṣí ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà. Ibi tá à ń lọ ń bẹ̀ ni pé a fẹ́ kí gbogbo èèyàn kẹ́ ẹ jẹ́ ká jọ pa ẹnu pọ̀. Wọ́n ní tí a bá ní òun là ná ní. Ẹ já sọ̀rọ̀ àwọn Jésù àtànàbì. DJ Babjé.
Bàbá.
Nígbà tí Jésù ń jagun fún ọmọ ẹ̀yìn ẹ̀, ipa ribiribi ni Jésù kó gbà yé ẹ̀. Orúkọ Jésù parẹ́ lẹ́ni.
Kò parẹ́ o.
Bí ànábì ṣe wà yẹn, gbogbo èèyàn kan ló fẹ́ràn ànábì. Látàrí pé kí ló dẹ̀ ṣe, ó ń try láti gba àwọn èèyàn rẹ̀ sílẹ̀. Ó dẹ̀ ń pe àwọn èèyàn wọlé sínú ẹ̀sìn.
Sínú ẹ̀sìn.
Ẹni ó bá dé ẹ tó yẹn bá dé Saudi Arabia sìn, tó o bá tí ì dé Mọ̀dínà, Ibi tí wọ́n sin ànábì sí, bígbà téèyàn sí lọ Mọ́kà ni o.
Òde ọkọ̀ lọ ju ọ sí wọn mọ́ka ni.
Tá a bá wá rẹ̀ tó dúró tó dẹ̀ ń jà wípé mi ò sọ nǹkan méjì o, èyí tí mò ń béèrè lọ́wọ́ yín ni pé ọ̀nà wo lẹ lè gbà tí àwọn Fúlàní òfin ní máa ráìdì wa? Àbèrè tó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Mi ò sọ pé kẹ́ ẹ fún mi lówó. Mi ní kẹ́ ẹ kọ́lé fún, mo ti kọ́lé tẹ́lẹ̀, mo ti ra mọ́tò, mo ti ní téèyàn máa ń ní. Ṣùgbọ́n ọ̀nà wo lẹ máa gbà tẹ́ ẹ fi ní jẹ́ kán Fúlàní kán máa Kán máa ráìdì wa?
Kọ́ máa ráìdì wa.
Èyí tí mò ń béèrè fún nìyẹn. So káwọn ìjọba wa rí nídìí pé kí ló dé tẹnu ilé ìgbọ̀rọ̀ jù wá, ìtẹnu rẹ̀ rí bíi pé òun nìkan ló mọ̀rọ̀ sọ. Eré ni àwàdà ni wọ́n àtàkì ní July 1st. Ọjọ́ òbí méjì ló yẹ kó lóye Sunday Igboho máa ṣe: ọjọ́ òbí tí wọ́n bí wọn gangan àti ìrántí July 1st. DJ Babjé, July nígbà tí Lọ́lí Mama fẹ́ sọjọ́ bí wọ́n jò ní tí mo ṣe máa ń rántí birthday Lọ́lí Mama, òun ni pé July 1st, ìṣẹ̀lẹ̀ olóyè Sunday Igboho yẹn, Ó máa jẹ́ kí n rántí ìṣẹ̀lẹ̀ yẹn.
Olóyè Sunday Igboho.
So ọdọọdún, ọjọ́ tó yẹ kí olóyè Sunday Igboho
Àwọn gangan ló yẹ kó máa celebrate ọdún bàkú.
July 1st yẹn.
Ọdún bàkú ní July 1st.
Bó ṣe ń celebrate June 12 fún Chief MKO Abiola, bí July, because wọ́n ní ẹni tí ikú tí ò bá pa ni tó bá ṣí ni ní fìlà, ó yẹ kéèyàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó yẹ kéèyàn mú jójó gidi ni.
Tó ẹ wá jẹ́ ká sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Mo máa fi fóònù nọ́mbà sílẹ̀ fẹ́yìn tó jẹ́ pé bóyá orí Facebook lẹ́yìn tí ń wò wá. Àwọn tó ń gbọ́ wa lórí rédíò, àwọn ti mọ studio line already. But ẹ̀yin tó jẹ́ pé orí Facebook lẹ́yìn tí ń wò wá, mo máa fún yín nọ́mbà tẹ́ fi lè bá wa dá sí ètò.
Facebook live
Kí ni nǹkan tẹ́ lè sọ fún ìjọba níbi tí ọ̀rọ̀ olóyè Sunday Igboho dé dúró báyìí? Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù.
Yorùbá ló sọ bẹ́ẹ̀.
Òun láti máa ń gbọ́. Àwọn ìjọba ń fi ilé bàbá olóyè Sunday Igboho dẹ́rù bà. Ilé bàbá tí wọ́n ti fẹ́ máa bà wọ́n lẹ́rù báyìí. Olóyè Sunday Igboho sọ̀rọ̀ kan lánàá nígbà tí wọ́n wà lọ́dọ̀ ìkan lára àwọn ọba. Wọ́n ní àfi tá a bá ń tanra wa jẹ ló ṣẹ́kù. Wọ́n ní tí ò bá jẹ́ pé ti àwọn tó kí àwọn láyà wípé káwọn máa bọ̀, kò ní sí nǹkan kan. Wọ́n láwọn ò lè dá wa. Wọ́n níbo làwọn ò ṣe wá kọ́lé káàkiri tó dẹ̀ ipá ti lọ sùn síbẹ̀, yóò dẹ̀ máa bà wọ́n lẹ́rù, láì dẹ̀ ṣe pé àwọn pààyàn, láì dẹ̀ ṣe pé bóyá àwọn jí ọmọ gbé lẹ́sùn pé àfẹ́ kan Fúlàní, àfẹ́ kí wọ́n pa wá nípakúpa. Tó ẹ wá jẹ́ kí n lọ sórí bí àwọn BBC bí wọ́n ṣe release ìròyìn yẹn. Bẹ́ẹ̀ ni mo máa ṣe kọ́kọ́ gbé, ṣùgbọ́n kí n tó lọ, ẹ jẹ́ kí n fún yín nọ́mbà tẹ́ máa fi pè wá. Ẹ má tí ì pé o, mo kàn fẹ́ fún yín nọ́mbà yẹn kẹ́ ẹ mú dání. Tó bá tó àsìkò tá a sọ fún yín pé kẹ́ ẹ máa bẹ̀rẹ̀ sí ní pè wá, nọ́mbà yẹn lẹ máa lò. Ṣùgbọ́n ẹ má tí ì pè wá ń sìn. +233 578 482 980, +233 578 482 980. Ẹ má tí ì pè wá o, mo kàn fẹ́ kẹ́ ẹ mú nọ́mbà yẹn dání.
Wọ́n ní ẹ mú nọ́mbà dání ní o.
So that tá a bá ti ní ó yá wa ti ṣojú òpó lẹ̀, òun lẹ máa lò.
Ẹ máa lò ó.
+233 578 482 980. +233 578 482 980. Lórí WhatsApp nìkan dẹ̀ ní nọ́mbà yẹn. Ẹ yọ orúkọ mi kúrò lára àwọn afurasí tí wọ́n ń wà nítorí mi ò kì í ṣe ọ̀daràn. Ìròyìn sọ pé Sunday Igboho ló sọ bẹ́ẹ̀, bí àwọn BBC Yorùbá bí wọ́n ṣe release ẹ̀ nìyẹn. Ìròyìn ní ẹnìkan tó jẹ́ ìlúmọ̀ọ́ká jìjàǹgbara tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè ìran àwọn ti Yorùbá, Sunday Adéyẹmọ, tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Sunday Igboho, wọ́n ló ti rọ ìjọba àpapọ̀ láti yọ orúkọ rẹ̀ kúrò lára àwọn afurasí tí wọ́n ń wá. Ìtíròyìn sọ ló mú mi rántí ọ̀rọ̀ kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan máa ń sọ̀rọ̀ pé ẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣẹ̀, wọ́n ní ṣe bóun náà ní Nnamdi Kanu ṣẹ̀. Wọ́n ní tó dẹ̀ jẹ́ pé Nnamdi Kanu wà ní ilé ẹjọ́ tí wọ́n sì ti rìmáǹdè fúngbà pípẹ́.
Ilé ẹjọ́ ń bẹ̀.
Wọ́n ní ṣe ló yẹ ká lọ fi Ìgbòho náà sí ibi tán fi Nnamdi Kanu sí. Ṣùgbọ́n ẹni tó bá lójú inú tàbí tó fi ọkàn bá bí gbogbo ọ̀rọ̀ àwọn méjèèjì ṣe ṣẹlẹ̀, ẹ rí i pé ìṣẹ̀lẹ̀ yẹn ò papọ̀.
Ìṣẹ̀lẹ̀ yẹn ò papọ̀, bẹ́ẹ̀ ni.
Tẹ bá ṣàkíyèsí, ìṣẹ̀lẹ̀ yẹn ò jọra wọn.
Kò jọra wọn rárá.
Téèyàn bá fojú inú wò, ìṣẹ̀lẹ̀ yẹn ó jìnnà síra wọn. Now, ìròyìn sọ̀rọ̀, wọ́n ní Ìgbòho sọ̀rọ̀ yìí lásìkò tó lọ ṣe àbẹ̀wò sí Olúgbọ́n ti orílẹ̀ Ìgbọ́n, Ọba Francis Alao, ní ààfin rẹ̀.
Ìyẹn ní àná ọjọ́ Ìṣẹ́gun Tuesday tó jẹ́ ọjọ́ 22 oṣù keje ọdún yìí. Wọ́n ní owó baba dami, wọ́n ló lo àǹfààní àbẹ̀wò rẹ̀ láti rọ kábíyèsí náà láti ṣèrànlọ́wọ́ fún òun lórí àti di òmìnira rẹ̀, pé bóòlù ń ṣe lè padà ní òmìnira òun padà ní ìlú bàbá òun, pé ilé bàbá ọmọ yìí bọmọ lẹ́rù, ṣùgbọ́n ilé bàbá wọn ti fẹ́ mọ́ bà wọ́n lẹ́rù báyìí, wọ́n ti fẹ́ mọ́ fi ilé bàbá wọn dẹ́rù bà wọ́n. Tó ìròyìn náà tẹ̀síwájú, wọ́n ní Ìgbòho ní inú mi ò dùn wípé n kò ní òmìnira láti rìn ní ilẹ̀ bàbá mi mọ́. Mo fẹ́ kí ìjọba àpapọ̀ kan yọ orúkọ mi kúrò lára àwọn afurasí tí wọ́n ń wá torí mi kì í ṣe ọ̀daràn. Sunday Ìgbòho ló sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń dúnkokò mọ́ mi láti pa mí. Mi ò lè sùn dáadáa nílé mi mọ́. Bí olóyè Sunday Ìgbòho ṣe ń sọ ní ààfin orílẹ̀ Ìgbọ́n nìyẹn o. Láìpẹ́ yìí ni mo lọ sí olú iléeṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní ìlú Germany. Mo dẹ̀ sọ fún wọn pé mo fẹ́ gba ìwé ìrìnnà mi míì. Wọ́n sọ fún mi pé ìjọba àpapọ̀ ti kọ lẹ́tà sáwọn pé mo wà lára àwọn afurasí tí wọ́n wá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbọ́ mi dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ilẹ̀, bá wa share program yìí. Ohun tí mo fẹ́ ni pé mo fẹ́ ní òmìnira gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Bákan náà ni Ìgbòho ló tún sọ pé ètò ààbò tó mẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, ó ló ń fẹ́ àmójútó ní kíákíá o, torí pé àìláṣọ lọ́rùn pàká wọn ló tó àpérò fún gbogbo ọmọ eriwo.
Gbogbo ọmọ eriwo.
Bákan náà ó ní owó baba dami kò ṣàìdúpẹ́ lọ́wọ́ kábíyèsí Olúgbọ́n fún àtìlẹ́yìn orí adé náà fún láti ẹ̀yìn wá látọjọ́ pípẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbẹ́ni Adéyẹmọ ó ní ọba Olúgbọ́n wà lára àwọn ọba aláyé tó dúró ti òun. Mo mọ rírì nǹkan tí kábíyèsí ṣe fún mi. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ètò ààbò tó mẹ́hẹ lápá ìwọ̀ oòrùn gúúsù Nàìjíríà tó jẹ́ ilẹ̀ Yorùbá, Ìgbòho rọ ìjọba àpapọ̀ láti yan àwọn ẹ̀ṣọ́ aláàbò tó tó gbangba sùn lọ́yẹ́ láti pèsè ààbò tó péye nílẹ̀ Yorùbá. Ó rọ ìjọba láti yan àwọn tó lè ṣiṣẹ́ náà sí ipò tí àwọn tó bá wà níbẹ̀ tí wọn kò bá lè ṣe dáadáa. Ìgbòho ní òun ṣetán láti ṣe àtìlẹ́yìn fún àwọn ẹ̀ṣọ́ aláàbò eléyìí tí wọ́n bá gbé iṣẹ́ náà fún. Sunday Ìgbòho kì í ṣe ọ̀daràn, Olúgbọ́n ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní nígbà tí kábíyèsí sọ̀rọ̀, Olúgbọ́n, kábíyèsí Olúgbọ́n nínú ọ̀rọ̀ tiẹ̀, ó ṣàpèjúwe Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ràn ìlú rẹ̀ dénú, tí ó sì kópa nínú ìgbìyànjú láti jẹ́ kí ìran Yorùbá dé ipò ààrẹ padà. Olúgbọ́n fi dá Ìgbòho lójú pé òun ṣetán láti ràn án lọ́wọ́. Kódà orí adé náà tún ṣe ìlérí láti bá Aláàfin sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún pé àwọn ò jọ fọwọ́sowọ́pọ̀. Sunday Igboho kì í ṣe ọ̀daràn. Ó kópa nínú ìgbìyànjú rẹ̀ láti rí i pé ọmọ Yorùbá dé ipò ààrẹ padà. Mo fi àsìkò yìí rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti foríjì Sunday Igboho kí ó lè wà ní òmìnira padà. Bákan náà ni mo tó rọ gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá láti fi ohùn ṣọ̀kan kí wọ́n sì bá ààrẹ sọ̀rọ̀ lórí àti fún Ìgbòho ní òmìnira rẹ̀ padà kó lè máa rìn gẹ́gẹ́ bí ọmọ onílẹ̀. Èyí tí Ìgbòho ṣe nílùú òyìnbó wọn ló ti tó, ẹ jẹ́ kó máa padà bọ̀ wá sílé. A nílò rẹ̀ nílẹ̀ Yorùbá báyìí. DJ Babjé.
Bàbá.
Ọba Olúgbọ́n ló sọ bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Olúgbọ́n kò ṣàìrọ̀ ìjọba àpapọ̀ láti fi Ìgbòho ṣe olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ilẹ̀ Yorùbá nítorí àwọn ìrírí tó ti ní.
Bẹ́ẹ̀ni.
Ọba Àlàó ní òun yóò fi ìmọ̀ràn náà ránṣẹ́ sí àwọn gómìnà kí wọ́n lè sọ fún ààrẹ Tinubu. Gẹ́gẹ́ bí òwe tí Yorùbá máa ń pa, wọ́n ní kí odi lè bá gbọ́rọ̀.
Ní a ṣe rán.
Òun la fi máa ń sọ létí ọmọ ẹ̀.
La ṣe ń rán kòkó létí ọmọ ẹ̀.
Tó ẹ̀yin aráalé, ọ̀rọ̀ rẹ o. Ibi tá à ń lọ lórí ètò, nígbà tí DJ Babjé bá sọ̀rọ̀ tán, a máa wá ṣe ojú òpó sílẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
DJ Babjé.
Lóní pápápá, lóní ràbájì gan.
Kí ni nǹkan tẹ́ ẹ ní sọ lórí ọ̀rọ̀ Sunday Igboho?
Ah, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ pọ̀.
Ó padà wọlé lóòótọ́, ṣùgbọ́n wíwọlé tí wọ́n wọlé kò tí ì di ìwọlé bí kò ń ṣe ìwọlé tí wọ́n fi lè mọ yan fanda gẹ́gẹ́ bí ọmọ onílẹ̀, tí àwọn ọba aládé, àwọn ọba aláyé dẹ̀ ti ń gbìyànjú àti jẹ́ pé kàn fọwọ́sowọ́pọ̀.
Ẹ̀rín tó pa mí.
Kódà gan wọ́n lọ máa ránṣẹ́ sí àwọn gómìnà ilẹ̀ Yorùbá.
Ẹ̀rín tó pa mí, ẹ̀rín Ṣé kí n ní ẹ̀rín ìkà ni àbí ẹ̀rín èké?
Èwo ń bẹ̀?
Torí ó jẹ́ kí n rántí ìgbà tí Wọ́n ní bàbá Dámi kọ́kọ́ wọ́n wọlé ńgbà yẹn ní ọdún tó kọjá kọ́ Wọ́n wá sòkú ìyá wọn.
Tí wọ́n wá sòkú ìyá wọn. Ìgbà yẹn ni wọ́n wá sòkú ìyá wọn.
Àwọn kan ní à ṣe ló ń pa glọ́glọ́ lẹ́gbẹ̀ẹ́ ògiri wọlé ni.
Àpá gílọ́gílọ́ ládùúrò àwọn síkí àwọn báńsà ti pé ayé ẹlòmíì ẹ̀rìmọ ẹ̀rìmọ báyìí ni.
Òun ló ń pa mí lẹ́rìn pé àwọn èèyàn wá.
Ọ̀dà tó bá jẹ́ pé ó yọ wọlé gbà tó wá sòkú yẹ ni, báwo làwọn èèyàn ṣe wá rí pé wálé?
Ó wálé.
Ṣé bẹ́ẹ̀ tó bá yọ wá, àwọn èèyàn ò ní mọ̀.
Wọn ló daṣọ bojú ni. Mo èèyàn kan tiẹ̀ sọ òun rí ó kò lè pariwo.
Kò wá lè mú sílẹ̀, báyìí kẹ́ni yẹn bá wọn.
Kò lè pariwo kankan bó ṣe máa ń ṣe mú ni. Ẹ má jẹ́ ká máa gba kínní ibi ẹni gbàgbà ọtí. Ẹ má sọ̀rọ̀ lọ síbi tọ́rọ̀ wà, ẹ má sòótọ́. Lóòótọ́ ìjọba ń wá, ìjọba ń ṣe gbogbo ẹ̀, ṣe bí ìjọba ò mọ̀ pé ń bọ̀ aṣòkú yẹ ẹ̀ ni. Àwọn ẹlòmíràn lè máa sọ̀rọ̀ bí nítorí wọ́n ti gbálẹ̀ bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Níbi tá a bá dé yìí lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, Ọlọ́run ọba á tún kún wa lọ́wọ́ ṣiṣẹ́ sí i, nítorí ó ti ń di pé ó ti ń pẹ́, ó dẹ̀ ti ń di n tí ò yẹ kó máa di.
Tó bá rẹ̀ ti pẹ́.
Láti 2019 kọ́ ni.
Tó bá ti pẹ́, láti 2021.
2021, sorry.
Láti 2021.
21, 22, 23, 24, 25, ọdún kẹrin.
Ó mà ti lé lọ́dún.
Ó ti ń lọ ọdún Bẹ́ẹ̀ ni.
Ó ti lé lọ́dún 4, ó ti lé. July 1st ló pọ́dún 4.
Bẹ́ẹ̀ ni.
21, 22, 3, 4, 25.
Bẹ́ẹ̀ ni.
Ọdún 4.
Ó ti pọ́dún 4 báyìí.
Téèyàn bá jẹ ìyà ọjọ́ 4, ó máa dàbí ọdún 4 ni.
Bẹ́ẹ̀ ni.
Ká tó wá sọ pé nǹkan ọdún 4.
Tọ́wọ́ sọ wípé kéèyàn wà lẹ́yìn odi fún ọdún 4, kákẹ́ wa sọ wípé bóyá wọ́n wà lára ǹdí wọ́n ń wálé lóòótọ́, but wọ́n ti declare wọn wanted.
Ẹgbọ́n tán ní àwọn fẹ́ gba international passport ní Nigeria Embassy tó wà ní Germany. Wọ́n ní wọ́n sọ pé orúkọ wọn wà ní orí wanted.
Orí wanted.
Ẹ̀ tí wọ́n ń wá.
Ó dẹ̀ kò rí bẹ́ẹ̀.
Abádẹ́wò lóòótọ́, kí nìkan tó dẹ̀ ṣe lóòótọ́?
Ẹ n tó ṣe ẹ, àwọn èèyàn misinterpret ẹ ni. Àwọn èèyàn misinterpret ẹ, àwọn alágbára misinterpret. Wọ́n ní wọ́n fẹ́ gbàjọba, wọ́n misinterpret ni.
Kò sí àfagídí gbàjọba.
Kò fagídí gbà, ó ń béèrè ni.
Ṣebí ebó ń béèrè ni. Pé tẹ́ bá lè fún wa ní Yorùbá, ilẹ̀ Yorùbá nation o, a máa dúpẹ́ o.
Ó máa dá o, a máa dúpẹ́ o.
Ó máa dùn mọ́ wa nínú o, tẹ́ bá lè fún wa o.
Àmọ́ wọ́n misinterpret pé ó fẹ́ wá gbàjọba ni.
Ah, ah, ṣé Ìgbòho, ṣó Ìgbòho jẹ́ sọ́jà ni?
Kánú pẹ̀lú olóyè Sunday Igboho, cause kan náà ló ń jà fún, but in a different way, fún different ìlú.
Ó tiẹ̀ lé jura wọn lọ.
Aha. Àmọ́ ká wá padà sórí ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ kọ́ yọ orúkọ wọn kúrò ńbẹ̀.
Ó lé jura wọn lọ.
Lóòótọ́ ọmọ ẹni ò lè ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn. Àmọ́ ẹ jẹ́ ká wá fojú inú wò ó lóòótọ́. Nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation tó ń gbóná, tó yẹ pé à ń jà sọ́tún, à ń jà sósì, kílẹ̀ ti gbọ́n bẹ̀ yẹn, kílẹ̀ ti rí bẹ̀ yẹn, báwo ló ṣe ń lọ bẹ̀ yẹn, a máa gbà lénìí, a máa gbà lọ́la, nígbà tó hot, tó ń gbóná lọ́wọ́, ìgbà tó yá yẹ kó jẹ́ pé a máa gbádùn ẹ̀, ló wá di pé wọ́n da gbogbo ẹ̀rú, wọ́n fọ́ gbogbo ẹ̀rú pátápátá, lọ fọ́gbà yángàn. Gbogbo ìgbà tó dé ẹ̀ka máa gbádùn ẹ̀ nìyẹn. Lóòótọ́ wọn fún wa ní Yorùbá Nation, àmọ́ wọ́n fọ́ igbá yángàn débi wípé kò ṣeé tò mọ́. Aláàjì, kò ṣeé tò mọ́ débi wípé mi ò rẹ́ni tó lè wà bold nísìn, tó lè wà bold, tó jọ́ ọmọ Yorùbá, tó dẹ̀ lè bọ́ sí gbangba kó ní mo fẹ́ Yorùbá Nation lọ́wọ́ yìí.
Ẹ ń polóyè Sunday Igboho.
Wọ́n máa hé ni.
Ẹ̀gbọ́n yẹn jẹ́ ẹni tó jẹ́ pé bí ọmọ ọgbọ́n ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fúnra wọn ẹ̀ pé wọ́n pariwo pé Yorùbá Nation now.
Bẹ́ẹ̀ ni.
Nítorí Sunday Igboho ń claim sí ni pé àní báwo ni security ilẹ̀ Yorùbá, báwo ló ṣe máa tight, because Yorùbá Nation náà pariwo títí títí.
Bẹ́ẹ̀ ni. Títí títí.
Ọlọ́run má jẹ́ kéèyàn gbé ẹrù ẹlẹ́rù.
Bẹ́ẹ̀ ni, tó fi di nǹkan mímọ́ lọ́wọ́.
Ọlọ́run ẹ ò bá tó ní problem. Èèyàn mélòó?
Èèyàn mélòó la rí o?
Inú tèmi dùn pé èmi lọ, èmi rí wọn Kútọ́nù bí ẹ̀ẹ̀mejì. Ó dùn mọ́ mi tí ò bá dùn mí jù ni pé bọ́n ṣe wà ń Kútọ́nù yẹn, kó jẹ́ pé mi náà ò débẹ̀ tí wọ́n fi wá kúrò. Bọ̀ tí mo bá rántí wọn lénìí, lára nǹkan tó máa ń múnú mi dùn ni pé mo ṣe ojúṣe mi lásìkò tí wọ́n wà ní Kútọ́nù, mo débẹ̀. But ká wá bira wa léèrè, èèyàn mélòó Nínú àwọn tó ń pariwo máa jó lọ mú wẹ̀yìn ẹ̀, èèyàn mélòó ni wọ́n rí nígbà yẹn?
Aláàjì. Òun là ń ṣe ń sọ wípé
Àwọn náà ti wá change ọ̀rọ̀ wọn sí pé bí Yorùbá Nation bá ti wà later, for now ní táwọn ń sọ ni pé ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá tó bá ti tight, ṣé báyìí sí security náà ló fa ariwo gbogbo ẹ fún wa ní Yorùbá Nation.
Ibi tí mò ń bọ̀rọ̀ lọ gan-an nìyẹn, wípé ibi ò bá ṣe dùn mọ́ wa nínú tó ni wọ́n fọ́ gbogbo ẹ̀ lójú fún wa. Wípé adúpẹ́, àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, wọ́n dìbò o, wọ́n ṣe gbogbo ẹ̀ o, àmọ́ Yorùbá ló wọlé o. Ìgbà yìí ni ò bá dùn sọ jù, kì í sọ̀rọ̀ Yorùbá Nation o. A ti mọ̀ pé a lè rí Yorùbá Nation as at then, a dẹ̀ ti ra gbé tìṣẹ́gbẹ́ kan for now wípé ok, Yorùbá ti débẹ̀.
Ẹ jẹ́ àjọba mójútó.
Ẹ jẹ́ àjọ máa mójútó, àmọ́ kí wá ní ọ̀nà àbáyọ? Ok.
Sí ọ̀rọ̀ insecurity.
Insecurity, Olóyè Sunday Igboho tó lọ kọ́ lọ tender and all those things, kọ́ síwájú, kọ́ ṣe gbogbo ẹ̀, kọ́ káwọn ọmọ ẹgbẹ́, bódẹ̀jẹ́ àwọn ọmọ ìjàgbara náà ni, kọ́ kó wọn lọ sàbújá. Bàbá a ní àwa kì í yín ni o.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ mú wálẹ̀, èmi rèé, wọ́n àti ẹ̀ lè mú lẹ̀.
Gọ́ọ̀ tí ẹ lè mú wálẹ̀.
Ẹ wọ̀rọ̀ Portable ọjọ́ sí mo máa fi ń ṣe àpẹẹrẹ.
Bẹ́ẹ̀ ni.
Nígbà Portable fẹnu fọ́ wáyé, tó fẹnu já wáyà, táwọn ọlọ́pàá lọ sí ìkíní ẹ̀ tó ní káfòkúta lé wọn.
Jáwáyà. VDM díẹ̀ tí ó ti ṣorin kan fún sí.
Ṣé VDM náà ń kọrin ni?
Ó fọ̀ sí ẹ̀wọ̀ studio náà ni.
Ibi tí mò ń lọ ń gbà Portable tó fẹnu já wáyà, gbà tó yọjú sí wọn, ọdún ìgbésẹ̀ tó ẹ kó lóye Sunday Igboho gbé náà ti ń gbé yẹn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ fẹ́ dàbí pé ọmọ náà làárọ̀ sí náà. Àwọn kábíyèsí ò kì í sọ ọmọ náà o.
Bẹ́ẹ̀ rà.
Ìjọba náà ò kì í sọ ọmọ náà o, but ọ̀rọ̀ náà ni wọ́n máa ń fi ń pòwe.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n believe pé àwọn tó súnmọ́ àwọn ìjọba yẹn jù, torí kò sí bí ìjọba kan ṣe máa fẹ́ dìbò tí ò ní lọ sọ́dọ̀ àwọn ọba aláyé.
Bẹ́ẹ̀ ni. Àwọn ọba àlàyé.
So bọ́lá Sunday Igboho ṣe tó yẹn pé ok, jẹ́ kí n gbé ọ̀rọ̀ igba ọ̀dọ̀ àwọn tó jẹ́ pé wọ́n jọ mójú ara wọn. Wọ́n dọ́dọ̀ Aláàfin, wọ́n dọ́dọ̀ Olúgbọ́n, wọ́n tún dé ọ̀dọ̀ àwọn kan náà.
Bẹ́ẹ̀ ni.
Látàrí pé gbogbo yín ẹ jọ̀ọ́, ṣe é pé Olóyè Sunday Igboho náà bẹ̀bẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Òun nígbà kan tí àwọn Yorùbá Nation kan máa ń fẹnu ẹlòmíì máa sọ̀rọ̀ social media, Ìgbòho ọmọ rí o, á dẹ̀ mọ́ fi tiẹ̀ kó bá Sunday Igboho.
Àná òun àti Ìgbòho ṣẹ̀ṣẹ̀
A ní pé àwọn ṣẹ̀ṣẹ̀ mi tìta báyìí báyìí, Ìgbòho lọ́rùn kó ń jáde wá máa sọ, Ìgbòho dẹ̀ rán lẹ́nìtìn. Nítorí náà mo fẹ́ kẹ́ ẹ parí ọ̀rọ̀ yín ká tó lọ sójú òpó lẹ̀.
Alájì, mo sì wà lórí pé ká ní pé a fi pẹ̀lẹ́kùtù tí gbogbo pé bóyá wọ́n lọ arrest àbí nǹkan kan tí ò ṣẹlẹ̀, tí ìdìbò lọ nírọ̀wọ́rọ̀sẹ̀, tí ò sí nǹkan kan tó dẹ̀ pé Yorùbá ló bọ́ sí, ó máa wà so easy ń sìn pé Olóyè Sunday Igboho lè ní backing ìjọba nínú pé ó dà, security safe, security wise, mo fẹ́ fi ọwọ́ mú apá bíbà, ẹ fún mi ní go ahead. Àmọ́ wọ́n ní arọ tó ń dáràn, ọrùn ẹlẹ́sẹ̀ méjì ló ń dá sí. Nígbà tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, tí wọ́n misinterpret Yorùbá Nation, tó ní wọ́n fẹ́ gbàjọba ní, wọ́n fẹ́ dàlúrú ní, oníjàgídíjàgan ní, tọ́rọ DSS jáde, tó lọ ká wọn mọ́lé, àwọn sójà tó ká wọn mọ́lé, tó dá wọn tí wọ́n àwọn bà gbogbo nǹkan jẹ́.
Ọjọ́ burúkú òṣùgbọ́n mi mu.
Ọjọ́ burúkú èṣù gbogbo
Bí ẹ̀gbọ́n Dúrúgbò wọ́n ṣe wọ́n lọ́jọ́ burúkú òṣùgbọ́n mi mu ni.
Dúdú Gbòho sọ sí. Tó jẹ́ wípé wọ́n bà gbogbo property and everything jẹ́, wọ́n tún wá lọ sé wọn mọ́ Bẹ̀nẹ̀. Àwa dúpẹ́ o, ẹgbẹ́ ti regbé, ọdún lọ, oṣù lọ, ọjọ́ lọ, oṣù lọ, ọdún lọ. Ẹni tó wà ńbẹ̀ ti wá kúrò ńbẹ̀ báyìí nsìn, ó ti di èèyàn wa tó jẹ́ pé Yorùbá làwọn náà.
Tiwa ló sì wà mẹ́ báyìí.
Tiwa ló wà ńbẹ̀. Báwo wá la ṣe fẹ́ ṣe ṣẹ́rí ọ̀rọ̀ yìí? Ó simple gan lọ́dọ̀ mi. Ojú méjì ni mo fi ro ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bí bàbá Dami ṣe máa ṣe, Ìgbòho ṣà bọ́ ṣe máa ṣe, bọ́ ṣe ti kọ́kọ́ ń ṣe yìí ti wà òkè lápá kan.
Wọ́n ti tọ̀ létí tí.
Wọ́n ti tọ́ létí tí wọ́n wá sì nídàá àwọn kankan tó máa lọ bá lára àwọn ọba aláyé.
Ẹ gbogbo Irú Olúgbọ́n sì ti sọ pé àwọn máa bá àwọn gómìnà ilẹ̀ yìí because ọba Olúgbọ́n yẹn náà, bàbá yẹn ò kéré nú ayé.
Tí bàbá ẹ tí Ìgbòho bá fẹ́ ṣe dáadáa, tó bá fẹ́ kọ́ tètè yọ kúrò, kí tiẹ̀ ni wọ́n ṣe gan náà.
Táwọn gan ń béèrè lẹ́yìn náà ń béèrè yẹn.
Alájì.
Etí Ìgbòho ń béèrè lẹ́yìn náà ń béèrè yẹn.
Ṣé lórí wípé mo kọ ìwọ̀sí, mo kọ ìjà.
Ní tí ẹ̀kọ́ wọ́n sí.
No, ìwọ lórí pé mo gbìjà ìwọ ẹ̀yà mi, mo kọ̀wọ̀ sí Fún wọn.
Lórí pé mo ń gbìjà àwọn ẹ̀yà mi. Fún wọn. Mo kọ̀wọ̀ sí fún wọn.
N tí mo fẹ́ sọ náà nìyẹn pé mo kọ ìwọ̀sí fún Yorùbá, ó wá jẹ́ Fúlàní. Fúlàní a sọ pé wọn kì í ṣe èèyàn, èèyàn ni wọ́n, àmọ́ Wọ́n wà lọ́dọ̀ tí wọn òkè ọya láti máa ń gbọ́ pé kidnapping wà, àgbọ̀nlẹ̀ Yorùbá rí.
Kọ́ wà lọ́dọ̀ tiwọn. Ah, àlọ́jọ́ gba tí kìíní yẹn wọlé Yorùbá, ó fọ́ nísìnyẹn o. Because kidnapping ò common nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀.
Wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ wípé wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ wípé wọ́n ti dé àwọn ìgbèríko tó bí wípé láìpẹ́ láì jìnnà a máa máa búra wa jẹ lọ́nà ni. Gbogbo àwọn nǹkan yẹn dè láàfẹ́. Ẹ wo time yẹn as at then, Alhaji, ẹ wo time yẹn, ìyàn wà ń ta, gbogbo ẹ̀ wà ń ta lórí wípé àwọn èèyàn ò lè lóko, wọn ò lè lódò, wọn ò lè ṣe bó ṣe yẹ kó ṣe mọ́. Àmọ́ wọ́n kọ gbogbo ẹ̀, wọ́n ló da. Tẹ́ bá sọ pé ẹ̀ ní gbọ́, ẹ ó dá ẹ fún wa nílẹ̀ wa ká lè pààlà, torí wọ́n Nàìjíríà lọ fi ń sọ wípé ìgbà ẹ wọ́n Nàìjíríà ni, wọ́n Nàìjíríà ni wá, ẹ lè lé wa. Ó dá àfẹ́ mọ́, ẹ ń ba nǹkan oko wa jẹ́, ẹ ń dáná sun àwọn nǹkan tí ò yẹ kẹ́ máa dáná sun, ẹ ń pa àwọn èèyàn tí ò yẹ kẹ́ máa pa.
Ó mà ṣe o.
Wọ́n ní wọ́n fẹ́ gbàlú, á ti gbà, wọ́n ti ṣe gbogbo ohun tó fẹ́ ṣe. Àmọ́ a dúpẹ́ pé Yorùbá President Tinubu ló wá wá wọlé ń sìn tó jẹ́ Yorùbá tiwa. Àfi tó bá fẹ́ sọ fún mi pé àwọn ò ṣe Yorùbá nìkan mọ́ ló kù.
Àwọn lè sọ bẹ́ẹ̀, a ṣe wá láwọn ìṣe Yorùbá. Yorùbá ni wọ́n.
Yorùbá ló wà ń bẹ̀. Ẹ máa rọ Babadami Ìgbòho Òòṣà wípé kó lọ sọ́dọ̀ Ọ̀jájá.
At least. Ok, kán fi Ọ̀jájá kó àwọn èèyàn tí wọ́n máa lọ visit.
Bẹ́ẹ̀ ni, tó máa lọ visit. Òun ni mo yẹ ní pé bó ṣe ń tọ́ yìí ti wà òkè lápá kìíní, kí wọ́n tọ́ kọ́ lọ sọ́dọ̀ àwọn gómìnà ìpínlẹ̀ sẹ́ni kọ́, bóyá kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ gómìnà Abíọ́dún nílùú Ògùn, Mákindé nílùú Ọ̀yọ́, nìbàdàn bẹ́ẹ̀, kọ́ lọ sọ́ṣun, kọ́ lọ sọ́dọ̀ bàbá Adélékè, kó kó àwọn èèyàn díẹ̀díẹ̀ dání, kó tẹ̀lé wọn lọ sí Àbújá. Ṣẹ́rí kínní ó easy bọ̀, ó tún le láti ṣe. Mo dẹ̀ mọ̀ pé kò lè le fún Ìgbòho Òòṣà láti ṣe.
Ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọba Olúgbọ́n tí wọ́n sọ pé àwọn fúnra àwọn máa bá àwọn gómìnà ilẹ̀ Yorùbá sọ̀rọ̀.
bá Sọ̀rọ̀.
Kó bá wa parí ìpàdé, wọn á lè ránṣẹ́ sí Ìgbòho pé tó mo ti báwọn èèyàn báyìí sọ̀rọ̀ o, àti báwọn èèyàn báyìí sọ̀rọ̀ o.
Ẹ jẹ́ ká wá lọ fèsì bàbá fúnra wọn l'Àbújá o, kí gbogbo wọn lè kóra wọn lọ.
Wọn sáré wọn lè máa wò lẹ́yìn wa kán tó á lọ fẹ́ dè mọ́lẹ̀.
Kọ́ tó lọ fẹ́ de mọ́lẹ̀. Kọ́ dẹ̀ ṣe kí ni, kọ́ ṣọkan akin, kọ́ bá bàbá sọ̀rọ̀ wípé bàbá báyìí kàṣà báyìí káwòdì, wọ́n sì mí gbọ́ ni. Lóòótọ́ awuyewuye yẹn pọ̀ pé wọ́n fẹ́ Yorùbá Nation, àmọ́ a ti mọ̀ pé wà ń bẹ̀.
Ẹ̀dẹ̀ ti wà bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ̀dẹ̀ ti wà bẹ́ẹ̀ Support.
Adẹ̀ ṣetán àti fún yín support. Bílẹ̀ Yorùbá ò ṣe ní bàjẹ́ làwọn sọ wá.
Bílẹ̀ Yorùbá ò ṣe ní bàjẹ́. Sẹ́rí, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, die hard fans Yorùbá Nation ni mí, àmọ́ ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Bàbá máa gba Yorùbá Nation, bá ṣe lè gbà díẹ̀díẹ̀ ni mo ti rọra ń sọ yìí. Tí Ìgbòho bá síwájú tán ní wọ́n àwọn believe o, for now kò sí Yorùbá Nation o, a gbọ́ Yorùbá Nation, security ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Kó fún wa ní go ahead, kó pe àwọn àti Ààrẹ Ọ̀nà Kakanfò, bó ṣe máa ṣe tí wọ́n máa pààlà yẹn tí ọkàn ọmọ Yorùbá máa balẹ̀. Alájì, mo wà nínú ìlú ń bí báyìí, kọ́mọ Ghana máa sọ fún mi pé they say they dey kidnap for your hometown.
Lórí wọn bàjẹ́, àwọn sọkúsọ.
Àwọn sọkúsọ.
Níta sì ń wò lórí kinní náà fi ń sọ̀rọ̀ tiwọn.
Ìtọ́jà wò lórí kinní náà ni. So kò jẹ́ kí ọkàn àwọn èèyàn balẹ̀. Tí wọ́n bá lè ṣe kọ́tọ̀ bí mo gbé mi ṣe, bí ọgbọ́n orí tèmi ṣe gbé o, kọ́ try as much as possible kí wọ́n tọ̀ pé ok, à ń lọ sí ẹ ti lọ bá wọn gómìnà yẹn, ẹ ti lọ bẹ̀bẹ̀, wọ́n dẹ̀ ti àwọn ti gbẹ́bẹ̀ sẹ́rí ọ̀dọ̀ gómìnà ní gbogbo ẹ̀ ló wà.
Àti bàbá Tinubu ṣe máa gbé bẹ̀.
Táwọn ọba tẹ̀ ti gbẹ́bẹ̀, táwọn ọba Táwọn ọba náà dẹ̀ ti Tí tọ́rọ̀ jàjà tọ́rí àwọn
Bàbá yìí náà ní understanding.
gómìnà bíi mélòó kan tó tẹ̀lé wọn tó lọ, tó dẹ̀ ṣàlàyé pé báyìí ni, báyìí ni, báyìí ni, bàbá Tinubu máa gbẹ́bẹ̀, Tinubu máa gbẹ́bẹ̀. Àní èmi ò sọ pé kó bá Tinubu ṣe o, ẹ gbọ́ mi o, àmọ́ kó lè yọ orúkọ wọn kúrò níbẹ̀, torí tí wọn ò bá tọ́ bẹ́ẹ̀ yẹn, àwọn kọ́ lọ fi sí Tinubu, kọ́ lọ fi síbẹ̀ o. Tinubu náà máa sọ pé àwọn kọ́ làwọn fi síbẹ̀, kó sì wà ń bẹ̀ bó ṣe wà ní. So the best thing ni wípé kó jẹ́ ká fọgbọ́n ṣe kínní, kó dẹ̀ follow gbogbo legal process, torí lọ́dọ̀ tèmi, bẹ́ẹ̀ ni wọ́n ní téèyàn bá wà ní ìta, ó lè dùn mọ́yàn o, àmọ́ kò lè dàbí ilé. Àjọ ò lè dùn títí kó dàbí ilé.
Ok, ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn aráalé àti sójú òpó lẹ́wà ìfẹ́ yẹn aráalé. Ẹ jẹ́ àjọ dá sí kí nìkan tẹ́ ẹ ní sọ pẹ̀lú ìpè tí Sunday Igboho ń pè láti jẹ́ pé kíjọba pé kán yọ orúkọ òun kúrò nínú wanted tí wọ́n ń wá. Lápá ọ̀dọ̀ tí yín, báwo ló ṣe rí? Ẹ̀yin tó bá jẹ́ pé wanted tí wọ́n lẹ̀ mọ́ Sunday Igboho lára ẹ̀tẹ́ ẹ̀kan rí pé lójú tí yín bóyá ó sì dá bẹ́ẹ̀, ẹ má tijú àti sọ o. Ẹ̀yin náà jáde tán. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ rí pé à kíní yẹn ò bójú mu bó ṣe wà, afẹ́kẹ́ yìí náà kì í ẹjẹ́ àjọ fòye gbé ìta ní a tó. Ẹ mà káàbọ̀ sórí ètò.
Àwọn ènìyàn.
Ẹ rà sà.
Aláàjì, mo kí o, mo kí gbogbo Aláàjì ìdẹ̀ka ìbọ̀bọ̀, mo kí ìtìjọ́ gánà.
Yes sir.
Mo dẹ̀ kí àwọn ìyá wa látòrí ìyá ẹgbẹ́ wa, Queen Lolly Mama, Pretty Lolly Mama, ìyá rere. Mo kí Yẹ́kìtì, mo kí San, mo kí mọ́mí wa tán ṣọjọ́ ọmọ wọn ṣọjọ́ bí lánàá, mo kí àwọn náà.
Ìyá àfin Monique.
Mo kí ẹgbẹ́ Abdullahi, Mrs Monica tún pẹ̀lú, mo kí wọn dáadáa, ìyá mi dáadáa, mo dẹ̀ kí ẹgbẹ́ Abdullahi náà. Àṣẹ ìṣàmọ́dún ọlọ́wọ́ ajọ́ pẹ́pẹ́ fún wa.
Àmín.
Torí ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wálé ní Aláàjì Ìgbòho gan fúnra ẹ̀ mọ bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí. Ṣe rí gbogbo nǹkan tí ẹ̀yin sọ yẹn, ẹ̀ ń sọ gẹ́gẹ́ bí ọkàn yín ṣe rí, bí inú yín ṣe rí, irú ẹ̀yà tí ẹ̀yin jẹ́ lẹ ṣe ń sọ bẹ́ẹ̀, àti wípé ẹ̀ sí Nàìjíríà, ẹ̀yin ń fojú wò pé bó ṣe yẹ kó work nìyẹn, bọ̀ Aláàjì, kò lè work. Ìgbòho bá kó gbogbo ọba ilé ayé yìí lọ sábùjá, kò lè work. Ẹ mọ reason?
Kí ni reason?
Ok. Ẹ ṣáà wò.
Ṣé àwọn kan wà ní country yìí, wọ́n ń ṣe president, wọ́n ń ṣe senator, wọ́n ń ṣe minister, wọ́n ń ṣe governor, ṣùgbọ́n ipò tó dìmú Nàìjíríà yìí ó ju ti president lọ. Ẹ̀ ń sọ̀rọ̀ insecurity, ẹ̀ ń sọ̀rọ̀ insecurity. Ṣé mọ budget tí wọ́n allocate fún insecurity ní every year ni? Owó yẹn ó tó odindi country kan survive. Now, insecurity bá wà, ṣé owó yẹn máa jáde ni? Àwọn kan ló ń pín owó yẹn. Insecurity budget every year, àwọn kan ló ń pín. Ok, nígbà tó owó yẹn jáde, ammunition wo ló rà fún wọn lógun? Kò sí. Ok, kí wọ́n ní kókó owó tí wọ́n budget fún insecurity pé kó fi ra èròjà ogun, kó fi ṣe gbá, kó fi ṣàwo, ìkìlẹ̀ rí tó fi ṣe? So ọwọ́ àwọn kan ló ń dé sí, àwọn kan ló ń pa pín. Ẹ wá ní kó sọ pé ẹ kí Yorùbá ní kó peace. Báwo ni peace ṣe fẹ́ wà nílẹ̀ Yorùbá? Kò lè sí. So àwọn kìíní ṣe àwọn ọba yẹn gan púpọ̀ náà, ọba yẹn gan, wọ́n mọ àwọn first class ọba, wọ́n mọ bí game ṣe play Nàìjíríà. Gbogbo wọn náà play along ni. Máa kọ̀rọ̀ bá lè gbòó Ilésanmí, ó dùn joyè lọ. Secure yourself and your family. So oníkálukú secure ara wọn sí ní ẹnì kó orí tẹ́nì kan ro tó bá lóun fẹ́ jà. Jésù Kristi gan tó jẹ́ holy person, nígbà tó ṣe títí tí àwọn èèyàn tó ń jà fún ọ̀nà tó padà pa. Ẹni mọ̀ pé you can never please human being. Ànábì náà bó ṣe ṣe títí títí tí ó gbìyànjú ló like ẹ ni wọn ò like ẹ. Sọ wọn tí wọ́n pọ́ tàmọ̀ pé wọn ò dẹ́yìn púpọ̀ nìyẹn o, tó tẹ̀sán èèyàn lára bíi tiwa.
Tí wọ́n ètò ṣe Yorùbá.
Ṣé rò pé ní Sunday Igboho tọ́lọ attack ń gbà yẹn, ṣé ẹ lérò pé inú Yorùbá ara wa gbọ́n wà lọ́wọ́ tó máa sọ páàsì ẹ̀ lẹ́ni? Ṣé òun nìkan ni? Ṣé òun nìkan ló lágbára ni? Ẹ ṣé kinní kan kinní kan ni ẹ̀tanú ìyẹn náà wà ń bẹ̀.
Àmọ́ tèmi fún Sunday Igboho sẹ́rí, tọ́lọ́run bá ti yọ̀yọ̀ ń bì kan kóra lè lò kóra máa wòye ni tí ìbọn tó bá máa gbára wọn lẹ̀, ìṣẹ̀lẹ̀ á ṣẹlẹ̀, oníkálukú agbára ẹ̀ lẹ̀ bọ̀ pé kí Sunday Igboho sọ pé kí ni lóòótọ́ mọ̀ pé ó ń ta lára gẹ́gẹ́ bí jagunjagun, inú ẹ̀ ò dùn sí bọ̀. Ṣé àwọn tó wà ń di ìbàjẹ́, ṣé wọ́n má bàa rò bẹ́ẹ̀? Nígbà tí ọ̀kan fira ẹ̀ fọwọ́ ara ẹ̀ tún tirẹ̀ lọ sínú oko parun ni ibi tó fẹ́ lọ yẹn. So Nàìjíríà la wà, tí wọn bá ṣèbàjẹ́ wọn ò lè jẹun. Ìdí ìbàjẹ́ làwọn tẹ́ ẹ̀ rí lórí ó kẹ́ wò ó. Tíjọba bá sọ pé àwọn fún owó kúnwó òṣìṣẹ́, minimum wages, tó bá san, wọ́n fi tax gba ìdajì kó ń bẹ̀ padà. Ṣé wọ́n sọ minimum wages nìyẹn? Ìgbà tẹ́ fún 70,000 minimum wages tí tax jẹ́ 37,000, kí ló kù?
Bí ìgbà téèyàn fẹ́ san minimum wage náà nìyẹn.
Tí má sọ̀rọ̀ fún Aláàjì, mo ní àwọn ẹ̀rí tó dájú, màá sọ. Mo ìwà bí àjọṣe náà ni òṣìṣẹ́ wọn náà lèmi náà bọ̀, kò ká kọ́lọ̀ jẹ́ kó ka fún wa ni kò ká. Wọ́n á analyse lórí rédíò àti lórí TV àti fowókówó wọn. Meanwhile, wọ́n tún ń dá padà ni wọ́n ń gbà padà indirectly. Ẹ̀rí pé owó ń wọlé ẹ̀ fún ẹ̀ náà lẹ́tọ́ máa rí pé owó tún gbà jáde. So tax wọn tó ń gbà, kí ló fi ń ṣe? Nothing. Àpapín ni. Nàìjíríà nìkan ni mo rí pé ẹ̀yin yọ tax lórí individual, but kíní yóò kò hàn àárí. Nàìjíríà ti wá di pé nǹkan tó bá wù wọ́n ìjọba ló máa impose lé wa lórí. We didn't have a say. A lè sọ̀rọ̀, a lè sọ èrò inú wa, a lè complain. Wọ́n ti mú wa lẹ́rú. Ẹ wá ní kẹ́nìkan kó fẹ́ front láti gba àwọn èèyàn yẹn lẹ̀, ó máa lé o, ó máa le gan, Aláàjì.
Ó máa lé.
Sọ tèmi nìyẹn o.
Ẹ kí wàá lẹ Kí wàá lẹ rí sí pé wọ́n lè yọ orúkọ Sunday Igboho kúrò ńbẹ̀?
Ó máa le gan.
Kí ni nǹkan tẹ lérò pé wọ́n lè ṣe?
Ṣé mọ̀ pé tó bá ti yọ orúkọ ẹ̀ kúrò nù, ṣé wanted nàbí kí ló ń pè é?
Bẹ́ẹ̀ni.
Tó bá ti yọ orúkọ ẹ̀ kúrò ń bẹ̀, ṣé mọ̀ pé wọ́n ti fún lágbára nìyẹn? The only thing tí wọ́n lè máa fi ká ọ̀pọ̀ ẹ̀, ṣé òkè, ṣé kò yẹ kó ti yọ ni? Ó yẹ kó ti yọ, ṣùgbọ́n mọ̀ pé tó bá ti free ẹ̀, ara tún dẹ̀ á tún ní energy láti tún fẹ́ fi ṣe nǹkan mí pé àwọn people yìí òkè. Ṣé Fúlàní tó kó ẹran lọ jẹ oko olóko, ẹgbẹ́ tó yá owó bí like 3.5, 4.5 million tó fi ṣe oko like 6 acres, ẹ wá kẹran yìí lọ bẹ̀, ẹ jẹ gbogbo oko oorun, ẹni náà wá fi oògùn sínú oko, gbogbo ẹran kú. Ṣé òkú Fúlàní máa padà wá níjọ́ kejì, á lọ máa pa àwọn aráàlú yẹn? Àwọn ò rí wọn ò wòrò táwọn kó sí ẹni yẹn lára pé gbogbo lébò ẹ̀ wọ́n ti parun o, nítorí pé ẹ̀ náà wá pa ẹran wọn, wọ́n wá padà wá pẹ̀lú bọn, pẹ̀lú ammunition, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n nílùú yẹn. Kí ni ìjọba rí ṣe sí i? Ẹ sọ fún mi pé ìlú kan tí àwọn bandits àbáwọn Fúlàní ti lọ ṣọṣẹ́ tí wọ́n pààyàn, tíjọba rí solution sí títí tí mo ń sọ̀rọ̀ yìí, ẹ tọ́ka ìlú yẹn Nàìjíríà. Ẹ wá láwọn kan ló rán wọn ṣẹ́, ẹ láwọn kan ló wà ní security. Bàbá wí síbẹ̀, àákú bàbá Adéwì ọ̀run là ń lọ. So bọ́ọ̀rọ̀ ẹ̀ ṣe jẹ́ ní Ìgbòho á máa bẹ lọ́hùn ni kí wọ́n lè rorúkọ ẹ̀ yọ, because Nàìjíríà tá a wà yìí, ẹ gbàgbé, wọn ò lè yọ. Tọ́wọ́ dẹ̀ máa yọ tẹ̀ náà, aláyé á ti fẹ́ lọ tán kó tó yọ. Ẹlẹ́ẹ̀kejì ni mo sọ o, tẹ̀ náà ẹlẹ́ẹ̀kejì á ti fẹ́ lọ tán kó tó yọ. Òtítọ́ ọ̀rọ̀ bẹ̀ nìyẹn. Ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣe gan ni. Ayé kò tọ́.
Gan, ayé kò tọ́.
Mo rí pọ̀rọ̀ ẹ ti ẹ̀ka ayé kò tọ́ lára.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ẹ̀ ká wọn lára.
Lórí lọ́dún.
Àfi kí àfi ká gbọ́ èrò ọkàn àwọn ará ilé lórí ọ̀rọ̀ tí ó wà lẹ̀.
Kọ́lọ́n
Hello.
Yes, hello.
Bàbá ọlọ́jọ́ bí àná.
Yáyàtù.
Ẹ̀ ń pariwo, ẹ̀ ń pariwo. Àbírú ìwà lélẹ̀ torí Ọlọ́run.
Wọ́n yán jù bẹ́ẹ̀ lọ.
Àwa nìyẹn o.
Ìwà láriwo òfò ní ìsìn.
Alájì, ẹyẹ beef, ẹyẹ beef náà.
Àtúnṣe bẹ́ẹ̀ dè.
Alájì, mo kí yín o, mo kí yín o.
Èmi nìyẹn, kí àbòsí ní kíkì yẹn ò dénú yín dáadáa.
Mo kí yín o. Àlèbáfà, mo tún kí yín nítorí ọkùnrin lẹ́yìn náà.
Kíkì yín yẹn ò kíkì yín ọjọ́ pé.
Bàbá.
DJ Babji, mo kí yín o.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan, thank you, thank you very much. Mo kí àyè gbẹ̀ngbẹ̀, mo kí TJ of Ghana, mo kí gbogbo ilé.
Yes, sir.
This family is so very very wonderful.
Ah, àdúpẹ́.
Ire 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 la máa máa rí bára wa ṣe.
Àmín o.
Àmín.
Mo kí gbogbo family o, Mr. Ayeko tọ́, Ginger Lolly Mama, yeah, Mama Ekiti, everybody, mo kí everybody, Mrs. Ilo, mo kí everybody. The love that I felt yesterday was so wonderful. So that is so so very good and I appreciate.
Ẹ ṣé gan, sir.
Mo kí àwọn ìbejì náà tó jẹ́ birthday mate mi, mo kí wọn o.
Mate, bẹ́ẹ̀ Ẹ ṣé gan, sir.
Àwọn náà aṣoríire o. Mo dẹ̀ kí, yeah, mo kí everybody.
Àmín o.
So based on kí n tiẹ̀ tó lọ síbi tí mo fẹ́ lọ, mo tilẹ̀ ti ní pé gbogbo àwọn èèyàn tó ti marry àtàwọn èèyàn tí wọ́n ti marry àtàwọn èèyàn tó tún ti marry tẹ́lẹ̀ tó tún fẹ́ marry, èèyàn ò ní, none of us la máa lọ marry sínú àwọn irú family tó bá ti jọ irú family àwọn ọmọ wọn yẹn o. Àwọn ọmọ wa náà ò ní wọnú irú àwọn mọ̀lẹ́bí bẹ́ẹ̀ yẹn. So àti family Mohbad náà, because family òṣì ni family méjèèjì.
Ẹ ṣé gan, sir.
Ìyẹn ó ti wà ní mind mi tẹ́lẹ̀, but based on today's program, ẹ mọ̀ pé tó ní kálukú ṣe máa ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, tá a ṣe máa ń ṣe ojú òpó lẹ́nu.
Nǹkan tí, so this is my opinion, nǹkan tí Mr. Sunday Igboho ń ṣe yẹn, if I were him, tó bá, my advice to him is that kọ́kọ́ gbàgbé nǹkan tó ń jẹ́ Yorùbá nation. Go and don't ever let that word Yorùbá nation, don't let it come out of your mouth. Tó bá jẹ́ pé America ń bí báyìí ni, Alhaji, I have a lot of witness tó wà lórí platform yìí. I'm very very sure Mrs. Ilo will be one of them. There's this guy called George Floyd. Wọ́n pa wọ́n pàpà. If you know what happened, wọ́n protest gidi, wọ́n protest gidi níwájú White House. Mo fi ojú mi méjèèjì báyìí rí tí wọ́n ń ti àwọn ọlọ́pàá láyà báyìí. Wọ́n protest lọ bá president, but èèyàn máa ń study ìlú tó bá wà ní. Ìlú Nàìjíríà ò gba gbogbo yẹn. Just as see Mr. Ayeko tó ṣe sọ, ìlú Nàìjíríà kò gba gbogbo yẹn. When you are fighting for good cause, àwọn èèyàn tó bá ń fight for good cause, wọn kì í last. They don't last. Àwọn èèyàn tó bá ń fight for good cause, tó bá tún ń fàbò sí kun, tó ń fight fún good cause, tó tún ń fàbò sí kun, àwọn yẹn ṣì máa ń last díẹ̀. Ṣe bá réyàn tí ò fight fún good cause rárá, àwọn ló máa ń last jù. Mo lè right, mo lè wrong, but tèmi ṣe rí ìlú yẹn ni now, because ìlú mi lèèyàn ti le ká ní tí nǹkan bá ṣẹlẹ̀ kí èèyàn máa, this man should ṣẹ́rí Yorùbá nation yẹn, that term Yorùbá nation, bí ẹ pé o fẹ́ pín ìjọba ni. What is called, kí ló ń jẹ́ Yorùbá nation? Yorùbá ni mí, but when it comes to analysis, a gbọ́dọ̀ máa analyse. Oh, tó bẹ́ẹ̀ náà, you are just one single person. Èèyàn kan ní ẹ, you are somebody that is powerful, but èèyàn kan náà sì ní ẹ. You are fighting for a good cause. Èèyàn máa study ìlú tó wà ní. Now, kò ní win náà, I don't think ó máa win o, but kò ní le tó yìí if he had just been going to court, if he had just been suing the federal government, tó ń sue wọn, tó ń sue wọn. You are fighting for your people with intelligence. Mi ò sọ pé kò sí intelligence bí bọ́ ṣe ń ṣe yẹn náà, but ẹ máa máa sue wọn ni, ẹ máa máa kọ lẹ́tà sí wọn, ẹ máa máa, because téèyàn bá ti ṣe bí bọ́ ṣe ń ṣe yìí, bó ṣe máa rí náà lélẹ̀. Now forward, as I said, I might be right, I might wrong. For the man to be able to regain his freedom, kò sórí list tó wà yẹn, wọ́n sì wà lórí list yẹn lóòótọ́. But for them to, Mr. President can do it. It's just one call. It doesn't take that president of Nigeria, kò take any one minute to take that man out of that list. Again, secondly, mo support maybe what DJ Babs J said. Go and meet the Ọba of Ife. Èèyàn, nǹkan téèyàn bá ní ni nǹkan téèyàn máa ń lò. Propose to these people. Now this is your opportunity. Yorùbá léèyàn tó jẹ́ president. Propose to them that It's not because wọ́n ti gbé kinní yẹn lẹ̀, wọ́n ò fẹ́ ṣe mọ́, but number first, you have to get your freedom to be able to fight for people. Tó bá ní freedom ti tiẹ̀, o ò lè fight fẹ́yàn. Wàá kọ̀ wá, kò sí bí táwọn èèyàn ṣe lè dùn ẹ́ tó, wàá kọ̀ wá kí n wò ó pé tó pé mo fẹ́ jà fún gbogbo Yorùbá àbí gbogbo Nàìjíríà sí, kí wọ́n á lọ fi ra mi sí problem. Tó bá jẹ́ wípé there is one person tí mo lè máa yọ nínú problem a day, every day, tó jẹ́ pé mo lè máa yọ one person or two people kúrò nínú problem, I won't be able to do nothing.
Bẹ́ẹ̀ni, tọ̀rẹ́ ní ráyè tọ̀rọ̀ ti yín gan.
Tí máa yẹn tí Sunday Igboho tí wọn ò bá sí nínú problem yìí, I'm very sure he will still be able to help be doing some things ní kò ń ṣe ní títóbi bẹ́ẹ̀ yẹn. But as I said, my opinion might be very very different from. I wish and I pray for the man wípé kálá jẹ́ kí ọ̀nà tó máa rìn, because I know that he has a good heart towards the Yoruba culture, but bí tó ṣe máa ṣe, that's just it is my ẹ̀gbọ́n advice tí mo máa fún wọn nìyẹn pé ẹ̀gbọ́n, ẹ jẹ́ ká kọ́kọ́ gbàgbé Yorùbá, ẹ jẹ́ ká ṣe video conference kó pé kò sí nǹkan tó kọ̀ wá pẹ̀lú Yorùbá Nation.
That's it.
Yorùbá Nation, kò sí nǹkan tó kọ̀ kọ́ ẹ gbàjọba lọ́wọ́ anybody, ẹ pé kọ́ máa ṣe ìjọba. In fact, kò tiẹ̀ àti ẹ̀fẹ́ sọ̀rọ̀ insecurity gan báyìí sí. Ẹ̀kẹ́ tí bá ṣì ń sọ pé insecurity yẹn wà o, àní kí gbogbo àfọgbọ́ngbọ́n ṣe jẹ́ àkọ́kọ́ gba freedom tiwọ́ náà, kọ́kọ́kọ́ yọ orúkọ ẹ kúrò nínú list. You can come to your own property, o lè máa rí property ẹ. Tálà bá kọ wípé a ṣì máa gba kinní yẹn, ó sì máa padà wá. For right now, jẹ́ àkọ́kọ́ gba freedom tiwọ́ náà. On that note, mo tún kí gbogbo lẹ́ẹ̀kan sí àná.
Ẹ ṣeun, Ọ̀túnba.
And I'm very very appreciative.
Ẹ kú ọjọ́ bí àná.
Àná, ẹ ṣé gan.
Ẹ ṣé gan sir.
Ire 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 ni gbogbo wa máa bára wa ṣe o.
Àmín, àmín.
A dẹ̀ máa àárí justice fún Mohbad, inshallah. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan sir.
Ẹ rí i pé ọ̀rọ̀ tó bá sọ kò fi wàrà yàtọ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Náà táwọn èèyàn ń sọ náà làwọn náà sọ.
Ṣe rí nǹkan tí Mr. Ayeko tó sọ, ọ̀rọ̀ wọn yé mi o ní Nàìjíríà tá a wà, àmọ́ lọ́dọ̀ tèmi, there is no harm in trying. Tí a bá gbìyànjú ẹ̀, a sì máa sọ pé ní Nàìjíríà tá a wà, ní Nàìjíríà tá a wà, ní Nàìjíríà tá a wà, bọ̀ ẹ jẹ́ kó gbìyànjú ẹ̀, kó tiẹ̀ try pé ok, mo ti gbìyànjú o, mo ti méyàn báyìí lọ, mo ti méyàn báyìí lọ. Tí wọn ò bá wá ṣe nǹkan kan, than ká máa make any effort. Tí wọn bá make any effort, àwọn èèyàn máa ní ìgbìyànjú wo lọ ṣe.
Hello. Hello. Ah, wọ́n dẹ̀ ti wọlé o.
Ah. I understand. A láti gbìyànjú, wọ́n láti gbìyànjú. Ẹ wo nǹkan tí Mr. Blai náà sọ, wọ́n ní kó pe àwọn èèyàn, àwọn ọ̀tọ̀kùlùlù, àwọn ọba, gọ́vnọ̀, kọ́ kọ́kọ́ lọ bí àwọn yẹn náà pé kọ́ wá bá wọn bẹ̀bẹ̀, kọ́ wá bá wọn bẹ̀ bàbá yìí. Tọ́ba dẹ̀ instantly, tọ́ba dẹ̀ ti ṣe kíní, bàbá a ṣe báyìí, a ṣe báyìí, a ṣe báyìí, ó dá ẹ yọ orúkọ mi kúrò nínú wanted list. Tó bá jẹ́ wípé ẹ fẹ́ kí n rí sí insecurity, kò sí wàhálà, bẹ́ẹ̀ bá ti fẹ́ lù yín náà ni. Tó bá ti yọ kúrò nínú wanted, yes sir.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò sir.
Àwa
Yes sir. Alhaji, ẹ kú ètò.
Àwa nìyẹn o.
Ẹ yíyá náà bá ní bá dá sí fẹ́rẹ́fẹ́.
Ó yá, ó yá, ó yá.
Sọlá Ali látẹ̀kọ́.
Mr.
Ẹ bá a dá sí.
Ọláwálé Azeez.
Àkí bàbá Ọ̀túnba, àwọn ọlọ́jọ́ bíi àná, àwọn náà fẹ́ sọ̀rọ̀ tán sí, mo kí wọn.
Ẹ ṣé gan sir.
Àwọn nìyẹn.
Ẹ àwọn nìyẹn. Níjẹ́ bá.
Bàbá.
Ẹ ṣeun, ẹkú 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 disturb Alájì. Ẹkú ẹkúra sí.
Kọ́lọ̀ ṣàánú wa jàre, bàbá.
Ẹ sáré já sí ló ní tóńtó.
Bẹ́ẹ̀ ni, ẹ sáré já sí.
Kọ́lọ́n kọ́ bá fún olóyè ní complete freedom.
Àmín.
Ṣùgbọ́n freedom yẹn ọ èyí tó pọ̀ wà lọ́wọ́ wọn.
Ẹ sáwò.
Ṣé wá rí, ká sọ pé 50% wà lọ́wọ́ tiwọn gangan, 25 wà lọ́wọ́ bọ̀dá Ṣèyí nìbàdàn, then 25 wà l'Àbújá, ní opinion tèmi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Aláàjì. Púpọ̀ tó wà lọ́wọ́ wọn ni pé ẹ̀yẹ wo nígbà tí Bàbá Buhari tó lọ ní last week, kọ́lọ́mbà àfọ̀run kẹ́wọn. Fídíò tí wọ́n ṣe ń gbà yẹn, irú fídíò irú eléyìí tí wọ́n ṣẹ̀ wá sí táwọn BBC gbé yìí ni wọ́n bá ṣe ń gbà yẹn gan ra fi kájó as per Yorùbá ọmọ ọgbọ́n kan fi ra kájó kí à kọ́lọ́run fọ̀run kẹ́ ìgbà kan ẹ ti mọ, ẹ ti understand yẹn from there.
Ok, mo gbádùn pé fídíò tán ṣe ń gbà tí Buhari kú.
Tán fi ń kanra mọ́ yẹn.
Ok, mo get it tẹ̀sán.
Ṣe Fídíò yẹn kọ̀yẹ́ wọn kọ̀yẹ́ ọ̀rọ̀ yẹn, kọ̀yẹ́ wọn mọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ yẹn wọ́n fi kájó ni pé Ọlọ́run tiẹ̀ ṣeun, bàbá wa Tinubu sẹ́yìn náà ti rí wákà àwọn kan tí mọ́rú logic yẹn náà, technicality tí ẹ máa fi gbọ́rọ̀ jáde ni.
Bẹ́ẹ̀ ni.
So ṣe wá ṣe rí game tí mo sọ pé 2023 yẹn, I mean 25 wà lọ bọ̀dá Ṣèyí Tinubu, bọ̀dá GSM.
Ìyẹn Ṣèyí Mákindé.
Ìyẹn Ṣèyí Mákindé, gómìnà Ìbàdàn, Ọ̀yọ́ State. Wọ́n mọ̀ ń pa operation táwọn people yẹn wá sí nígbà yẹn. Ẹ má jẹ́ ká dì sí fara wa, gómìnà máa mọ̀ ń pa ẹ̀.
Ìyẹn gómìnà state.
It's one of the major operation. Governor state máa mọ̀ ń pa ẹ̀. It's one of the major operation, just like bí Ọ̀túnba ẹ̀ sọ lẹ́ẹ̀kan pé ebi sẹ́tà ìbáwọn náà close mọ́ ẹ mọ̀ pé mi náà close mọ́ àwọn ìpín yẹn níwọ̀nba. So governor ma kò sí ní ṣe major operation ni. Tí o bá ṣe major operation nìkan ni governor state ò ní mọ̀ ń pa ẹ̀, ó dẹ̀ máa ní signature tiẹ̀ tó máa wà ń bẹ̀, torí in case tó bá lọ di international criminal charges, ẹ ti understand? So And again, ó tún wá determine, ó determine lórí ibi tí appointment governor Ṣèyí bá tún lé ní 2027.
Ó yé wa, ó yé wa.
Gbogbo yẹn náà wọ́n máa consider gbogbo yẹn náà.
Àwa òde ní mọ̀ yẹn, underground náà ti ń ṣe yẹn.
Underground ló ti ń ṣe yẹn.
Underground náà ti ń ṣe yẹn, DDD ní. DDD ní triple D. So ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé ti bàbá aláwùjọ o ti sùn ọ̀pá àwọn ń lọ ní 2027, kò yẹ ń jáde ẹ̀ kọ́ lọ́ọ́ máa gbẹ̀mí gbogbo wa.
Àmì Ọlọ́run.
So wọ́n ti try láti align pẹ̀lú Àbújá. Ṣe wá rí pé wọn ò tí ì free wọn yẹn, ọlá opportunity pé ọmọ wa náà ló sì wà lábújá yẹn náà, òun ló mú wọn wọlé o. Ẹ má fi àtànra wa tó wọn bá fẹ́ kí wọ́n wálé, wọn ní wọ́ wọn ní.
Pé tán ti ráyè wọlé láti ẹ̀ tí wá sọ̀rọ̀.
Pé wọ́n ti ok, ọ̀dà bọ̀dá Kánò ṣe wọlé, Kánò ṣe kú ní DSS.
Ẹ kì í ṣèyàn tí wọn ló wà.
Ọ̀rọ̀ yín yé mi.
Ó yé wa.
Ní tí wọ́n try láti sọ ni pé a sì ń dúpẹ́ lọ́wọ́ Tinubu náà pé orí ọ̀fẹ́ pé tiwa náà ló sì wà ń bẹ̀, ó sì kú nǹkan tí wọ́n tó fi ráyè wọlé díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n ni kí wọ́n try láti make at least nínú 50% tó wà ní opportunity tó wà lọ́dọ̀ tó bá lè try 40, ẹ máa rí pé nígbà tó máa fi di next year sìn, wọ́n máa pè wọ́n ni wọn ò ní lè wọn ò ní gbé sórí rédíò mọ́ pé wọ́n ti ban ẹ, wọ́n ti lift kíní wọn. Kódà torí tí wọ́n gan wọ́n lè lọ release Nnamdi kò ní DSS office. Ẹ mọ̀ pé as at last week, last month, ẹ máa dúró àwọn tí wọ́n release kò ní DSS. Àwọn release àwọn yẹn gan ni o tó yẹ pé ka pépà yẹn, follow news yẹn, wọ́n release àwọn yẹn gan ni. Àwọn kan bí kí wọ́n ní mistake ni kí wọ́n láwọn kan pé wọ́n wà fi wọn wà guilty of
Ó dẹ̀ lọ́wọ́ òṣèlú nínú ni.
Lọ́wọ́ òṣèlú nínú.
So kí ẹ̀gbọ́n kan ní kan farabalẹ̀ àti mọ̀ pé Nábúrúdù nation wa wọ́ọ̀kì mọ́ Ká láìpẹ́ láwọn tí kìíní bọ́ọ̀sì táwọn máa dì sí fara ló a nídìí bàbá yẹn ní yẹ̀sẹ̀ ní Yorùbá yẹ pé ohun tó ṣẹlẹ̀ ò ṣẹlẹ̀ ni tí wọ́n dúró pẹ̀lú pé kìíní sẹ́rí problem àwọn Lákùràwá tó ń gba Kwara wọ, Lákùràwá ń gba Kwara wọ gbogbo àwọn ọ̀gbẹ́ tí gbogbo àwọn òkè ògùn yẹn ní àwọn New Boko Haram group.
Lámúrúdù. Bẹ́ẹ̀ni.
Àwa wà nílé ta dẹ̀ tún close máwọn tó ń gbé information yẹn jáde, à ń gbọ́ everything. Ó dẹ̀ ti sú GSM náà lọ́dọ̀ tètè yẹn, ó dẹ̀ try. Àwọn Lákùràwá ní group yẹn, wọ́n wà nílọrin torí wọ́n gba Náíjà wọ̀ lọ́rin. Wọ́n pọ̀dẹ̀ sí ohun tó bá ti lè wọ̀ lọ́rin tó ti wọ́ gba àwọn òkè ògùn yẹn, kí ló kù tí ó fi wọ inú gbòòrò? Tó bá yẹ pé bọ̀dá dẹ̀ wà ráǹdì ni, bọ̀dá máa sì rí nǹkan kan ṣe sí kọ́lọ́n kó bá lọ́rọ̀ ẹ̀mí wọn.
Àmín.
Nǹkan dáadáa tó sì kù tí wọ́n ilẹ̀kùn ó lè rí ṣe.
Àmín.
Kéde pé kìíní torí ẹ̀ làwọn fi ń pa tó báyìí pé ẹja fi kíní Lámúrúdù nation wà yìí lẹ̀ ná, ẹja tẹ̀lé bàbá yìí. Bó ti yẹ pé bàbá náà dé, bàbá ní subsidy is gone the first day lábẹ́rẹ́ ni. So gbogbo àwọn náà sọ bẹ́ẹ̀ ń gbà yẹn náà kéde pé báyà àwa náà mọ̀ pé òní nǹkan ò ní ṣẹlẹ̀, but adúpẹ́ fọlọ́run ọlọ́yin ìyẹn wa àtàwọn ẹ̀yẹ kọ̀ọ̀kan rí báyìí tẹ́ ń entertain wa, tẹ́ ń fún wa ní nǹkan, àwa náà lẹ́yìn bá sì wà ní à ń jayé orí wa lọ kí máa gbàsùkò àwọn yòókù tó fẹ́ wètò. Ọlọ́run mọ̀ wá pẹ̀lú ìgbà.
Àmín.
Ẹ ṣé gan ni.
Èyí tí mò ń sọ nìyẹn.
Ṣẹ́rí ohun mo kọ́kọ́ bẹ̀rẹ̀ pé kó tó bá lọ sọ́dọ̀, tó bá gba oògùn, tó gbabẹ̀ lọ, tó lọ mọ́ ọba bíi méjì àti governor, kó bẹ̀ wọ́n, kó bá wọn sọ̀rọ̀, kó lọ sọ́ṣun, kó ṣe the same thing, kó wá ṣe the main pé ok, àwọn Mákindé, kó dẹ̀ hand ẹ̀ síbẹ̀, kó bá wọn bẹ̀bẹ̀, kó ṣe everything, kó everything tán, kó wá kóra wọn, kó lọ sàbújá.
Ẹ bí gbogbo ẹ ṣe ń lọ yìí náà, kò sígbà tí ọ̀rọ̀ ní dé gbogbo ibi tí.
Tí gbogbo ẹ̀ bá dàbújá, wọ́n á hand ẹ̀, because ẹ wò ń sìn àǹfààní wípé bàbá náà bàbá wa náà ló wà ń bẹ̀, Yorùbá ló wà ń bẹ̀.
Ẹ rí i pé tẹ́ni sọ tí Mr. Azeez sọ nìyẹn pé.
Bẹ́ẹ̀ ni, ló jẹ́ kí wọ́n sì kọ́ sì ráyè wọlé.
Wọ́n ní wọ́n bá bá ṣe ní wọ́n wọlé yẹn náà, tí yóò bá jẹ́ pé bàbá bá ń fojú fo.
Ṣé wọ́n lè wọlé ńgbà Buhari ni? Wọ́n lè wọlé ńgbà Buhari.
Wẹ́, ẹ̀yin aráalé, ọ̀rọ̀ rèé o.
Ṣẹ́rí kínní yìí, diplomacy wà nù ẹ̀ pé kò sí ni bàbá náà máa fẹ́ wúlò wọ́n fún kankan. Ah bàbá, n tí mo gbé dání rèé o, báyìí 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 ni o, báyìí kàṣà báyìí káwòdì, ẹjọ́ máa sọ ni.
Hello.
Kọ́ tiẹ̀ yọ orúkọ wọn kúrò nínú àwọn
Hello. Ah, màmá tó ṣe nọ́mbà yìí Èkìtì o, nọ́mbà tí wọ́n nìkan ni o máa connect o.
Wùyé Èkìtì.
Ó dẹ̀ ń wọlé ṣùgbọ́n.
Hello mọ̀.
Ó ti wọlé báyìí. Hello ma.
Hello, mo kí gbogbo ilé o.
Màmá Èkìtì.
Ìyẹn dùn lẹ́nu rẹ̀.
Èmi nìyẹn o. Mo kí gbogbo àwọn ọmọ lọ́jọ́ ìbí àná o, ẹ̀mí wọn á ṣe púpọ̀ ẹ̀ lókè pẹ́ o.
Àmín o.
Àmín.
Àwọn náà tó.
Àwọn tó ti lọ ni àyè Èkìtì tó ti lọ.
Alájì.
À ń gbọ́ yín.
Wọ́n ní ẹni orí yọ ó dilé. Ẹni abá bá wí, ọba jẹ́ ó gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọba kìlọ̀, ẹni tá a kìlọ̀ fún, ọba jẹ́ ó gbà.
Gbà.
Ṣé ẹ rí Tinubu tó wà ń bẹ̀, kì í ṣòun ló ń ṣèjọba. Wọ́n kàn gbé síbẹ̀ bí figure head ni. Kì í ṣe Tinubu
Opinion tí wọ́n làwọn sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, ó yé mi.
Kì í ṣe Tinubu ló ń ṣèjọba. Tó bá jẹ́ pé Tinubu ló ń ṣèjọba ni, ṣé ẹnu ẹ̀ ò ní ká pé kán tún Sunday Igboho sílẹ̀ láti yọ ọjọ́ ẹ̀? Ó mà ti lọ ọdún 7 ó lè. Ṣé Sunday Igboho àyàn ni? Àwọn Fúlàní yẹn náà, àwọn náà ló ti rúlu Nàìjíríà.
À ń gbọ́ yín.
Àmọ́ tó ṣe nọ́mbà.
Kò lè jára ìgbà lọ́wọ́ wọn, tí ò lè jára ìgbà ní lọ́wọ́ wọn. Ṣe bí òun ní olórí, bí òun ní gbogbo ayé mọ̀ só lórí Nàìjíríà nìsín, ṣé kò lè gbára ẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní yẹn ni? No, kò lè gbà á, torí wọ́n ti mórí ẹ̀ sábẹ́. Ó dẹ̀ ti ní nǹkan ẹ̀ ló ṣẹ̀ ń gbọ́ mi.
À ń gbọ́ yín.
Báyìí,
À ń gbọ́ yín.
Ó dẹ̀ ti ní ìwé tó kọwọ́ bọ̀ lọ́dọ̀ wọn kó tó di pé wọ́n dìbò fún. Iṣẹ́ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ tí Tinubu ò lè káńkọ́, tí ò fi lè kọ́ńkà àwọn Fúlàní, òun náà ló ṣẹlẹ̀ tí ò lè fi gba Sunday Igboho sílẹ̀. Ṣé tó bá jẹ́ pé Tinubu ló ń ṣèjọba Nàìjíríà ni, ṣé kò lè pàṣẹ pé kán lọ ra educate gbogbo àwọn Fúlàní yẹn nínú igbó? Ṣé wọn àmọ́ gbogbo inú igbó tán wà ní? Ṣé ó lè ṣe é?
Ó ga o. Ó ga o.
Àmọ́ tó ṣe láì wọ̀nyẹn lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ kí n ṣe bẹ́ẹ̀.
Ní ìgbà tó ti wà nìyẹn báyìí, ṣe náà báyìí máa ṣèrántí ọlọ́ọ̀ta ẹ̀bí ti Abíọ́lá, àbí àwa Yorùbá ẹ̀ gan-an, ènìní ara wa ni wá, ènìní ara wa àríjẹ nídìí mọ̀dàrú ni. Ṣé ni wá? Ṣé kìí ṣe àwọn kan ló gbowó ẹ̀mí Abíọ́lá ni? Ṣèbí ara àwọn lọ́ba lọ́ba ẹ̀ náà ló náà sanwó ẹ̀mí Abíọ́lá fún. Ìgbòho lọ sọ́dọ̀ yẹn, ṣé gbogbo náà ọba àwọn ilẹ̀ Yorùbá, àwọn oníjẹkújẹ ọba àwọn yìí, àwọn ọba aládé ilé Alẹ́ Express wọ́n, ṣé gbogbo inú wọn ló lè dùn sí? Ṣé àwọn tó mọye màálù wọn tó wà lábẹ́ Fúlàní, tán mọye tán gbà lọ́wọ́ Fúlàní tán fi gboyè? Ẹ wo bàbá tó kú nìjẹ̀bú yẹn, ó máa fi Fúlàní jẹ gboyè. Ẹ ṣé gbọ́ba níyì ló fi jẹ.
Kò sọmọ Ìjẹ̀bú kankan tó rí tó lè máa ṣàṣà gbọ́ba níyì, Fúlàní ni. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Kí Sunday Ìgbòho kó ti lọ forí ara ẹ̀ pamọ́. Ilé sanmi wọ́n ní ẹ̀mí tó bá wà láyé ló ń ṣe lé ayé. Ọ̀tọ̀ gan ọ̀tọ̀ gan ni ká tó gbà wọlé tán, ká tó wá dẹ pàkúté míì fún. Àbí kì í ṣàwọn ọmọ Yorùbá ẹ̀, àwa ló lè lé tó ṣílẹ̀kùn fún títa wọlé. Ẹ wọ́n ní dẹmọ ni mo wà, dẹmọ ni mo wà, bó rí nù mí, bó rójú mi, ṣé o rọ́kàn mi, dẹmọ ni mo wà. Tán bá ṣojú ayé, tán bá ṣojú ayé tó jẹ́ pé àwọn ló tún lọ, àwọn tó ní ẹ kíní kan tó tẹ̀yìn wọ̀gbọ̀ omi tó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, àwọn ọlá tó sọ bó tún ṣe lè mú àwọn òun ni kó kàn tẹ̀sí dúró, kó ìfaramọ́, bó kàn tẹ̀sí ṣe. Kì í ṣèyàn ló wà nílò òyìnbó yìí láti gbogbo ọdún tó tẹ̀ níwèé tó níwèé gbẹ́lu tó lè fi travel padà sí sílé tó ṣà ń yirí mọ́. Ọlọ́run dẹ̀ bá ṣe ibẹ̀ nìyàwó àtàwọn ọmọ ẹ̀ wà, kó tẹ̀sí jòkó, kó jòkó, kó. Gbogbo fìlékèfìlé fìló. Tẹ́lẹ̀ ẹ wọ́n ní ẹni tọ́lọ̀ ń bá ṣọ́ kò ń gan fúnra ẹ̀, kó ṣọ́ra ẹ̀, kó ṣọ́ra ẹ̀. Gani Adams tó sọ pé ọmọ Yorùbá ò ṣe ń kú fún, ṣé kò ṣẹ? Ẹ wo ìyá oníyà tó gbé Yorùbá Nation dání, kò sí gbogbo assassin tán ti rán sí bọ́n ṣe mórúkọ ìyálé babaláwo pé kán lọ bá wọn padà, bẹ́ẹ̀ náà rán assassins káàkiri. Iṣẹ́ àwọn ọmọ Yorùbá nìyẹn, ká ṣàwà lójú kan, kán máa mú gbogbo wa sí yẹn, káwọn kan máa ní láríkáyé àwọn èèyàn kan bàjẹ́. Nǹkan tán wá fún wa nìyẹn. Bẹ̀tì bó pẹ́ bóyá Ọlọ́run máa gbà wá lọ́wọ́ gbogbo wọn. Ìbá ọba wọn ní, ìjòyè wọn ní, àtọlọ́lá wọn, wọ́n máa jọ ṣègbédànù ni. Bó ṣe rí nìyẹn. Kí Sunday Igboho, mo mọ̀ pé ẹjọ́ ń sọ̀rọ̀, ẹ kìlọ̀ fún owó tí mo ní ni mo yá ẹ. Ìwọ̀nba ilé tó bá tún nílò níbí, kó padà sọ̀dọ̀ ìyàwó àtọmọ ẹ̀. Nǹkan tó lè máa pa á lóun gbẹ, tó lè máa san láàárọ̀ ni pé kó máa sí ìyàwó àtọ àwọn ọmọ ẹ̀ lọ́dọ̀ ẹ̀. Bẹ̀tì ṣé ẹ rí kékeré ní fún. Wájú àwọn lápò olóko wa ní gbogbo ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tọ́lọ́dọ̀ àwa Yorùbá ẹ̀dá burúkú jù. Ṣé káwọn lọ́ba lọ́ba yẹn bá fẹ́ gbégbèsè láti pé kán tún Gbòho sílẹ̀ lé ní, ṣé wọn mọ̀ ọ̀nà tán máa tó dìgbà tí Gbòho bá lọ bẹ̀? Wọn gbòógì ní nínú ọmọ Yorùbá, ṣé wọn mọ̀ gbà lọ.
Ó tiẹ̀ dá because kí ẹ a kàn rò pé ká farabalẹ̀ dáadáa pẹ̀lú kinní yẹn because.
Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ níyà nìyé Èkìtì náà sọ.
Bó ṣe lọ́kàn wọn nìyẹn.
Bẹ́ẹ̀ni, bó wọn ṣe rí ni Wọ́n ṣe sọ yẹn.
Bó ṣe lọ́kàn wọn nìyẹn. Ẹ̀ ń pé
Àmọ́ tó bá fi dídé mi, èmi mọ́kàn máa sọ wípé kí wọ́n gbìyànjú kọ́ lè yọ orúkọ wọn lè
Ẹ wẹ́ ẹ opinion ti yín náà nìyẹn. Ṣe é pé tá a bá ṣojú òpó lé opinion. Hello ma.
Hello, Alhaji, ẹ pètò sá.
Ẹ káàbọ̀ sórí ètò máa ó.
Ẹ kú àtàárọ̀ sà. Ẹ pẹ̀lẹ́ sà.
Àwa nìyẹn o. Tó ẹ díje bàbá.
Mo kí gbogbo eléré Jídé Babs, mo kí yín bẹ̀rẹ̀ o.
Yes ma.
Mo fẹ́ kẹ́ mú A4 paper yín àti biro kẹ́ ẹ jọ́ ti àpọ́ǹtì.
Mo kí ayé bọ̀bọ̀ náà o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé sà.
Yes ma.
Yes sà, mo kí gbogbo ilé o. Ọ̀rọ̀ Sunday, olóyè Sunday Ìgbòho lẹ gbé wá.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ fọ́lọ́run. Alhaji, dáadáa lọ́lọ́run ṣe, Ọlọ́run ṣe mọ̀ pé around last week náà kọ́ la sọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho ní wípé wọ́n ní wọ́n ń yọ Buhari, wípé àwọn èèyàn ń sọ̀rọ̀ ọ̀rọ̀ pé bí Buhari ṣe kú, tí wọ́n dẹ̀ wá tọ́ nípa bí wọ́n ṣe gbogbo ṣe rí àti sọ náà, Alhaji, pé tí rọ́bà lọ lógún ọdún, òótọ́ á farahàn.
ọjọ́ kan lè
Òótọ́ dẹ̀ ti ń farahàn left and right. And tẹ́ ẹ̀ bá gbàgbé gbogbo wàhálà àwọn Fúlàní tó ń gbé, tó ń fi àwọn ẹran wọn jẹ oko, Ní South, tẹ máa da ẹran, tẹ máa bà àwọn gbogbo nǹkan ọ̀gbìn àwọn èèyàn jẹ́, ọrọ̀ ajé àwọn èèyàn tó fi ń ṣe oúnjẹ jẹ, tẹ tún máa pa wọ́n, tẹ máa bá àwọn ìyàwó wọn lájọṣepọ̀ ní àwọn ọ̀rọ̀ ọ̀dọ̀tí tí ò ṣeé gbọ́.
Tí ò ṣe gbọ́ o.
Ohun tó fà á bẹ́ẹ̀ ni ó jẹ́ pé látìgbà tí Goodluck Jonathan ti wà ńbẹ̀, tẹ́ ti ń gbá wọn, even láì tẹ̀ tí wá sí ilẹ̀ káàró òjìrè lọ́dọ̀ wa ń bí báyìí, tẹ̀ ń gbé àwọn ọmọ ní North gan, àwọn Yorùbá àtàwọn ẹ̀yà míì náà wọ́n ń dìde sí yín náà tó ń gbèjà yín jà. Gbogbo àwọn ọmọ ṣùgbọ́n ìtàn náà gbé lọ 250 or so up to today. A mọ̀ pé gbogbo yẹn lójú tèmi propaganda ni, but ìgbà tó ti di pé ẹ̀ ń fi ẹran jẹko, tẹ̀ ń pa àwọn èèyàn káàkiri, èmi ti rí pé mo ti rí pé gẹ̀ eléyìí kì í ṣe nǹkan tó wetí gbọ́. Gbogbo ẹni ẹlẹ́ni tí ó wá láti US tó lọ sílé, tó lọ dá iṣẹ́ sílẹ̀, tí bàbá wà láyé, tẹ̀dẹ̀ pa máa yẹn nípa àyà, excuse me, tẹ pa wọ́n nípa àyà tí ẹ ṣe, tí máa yẹn dẹ̀ fi dìde tó ń sọ wípé ṣé a máa lajú sílẹ̀ kí nǹkan máa bàjẹ́ báyìí. Òun ló fi di pé olóyè Sunday Igboho wọ́n fi dìde. Òun náà ló dẹ̀ tún fi ṣolókùnpá pé gbogbo ọ̀rọ̀ Yorùbá Nation, pé ṣé máa ṣe fẹ́ máa wora wa níran ni, pé tí àbá lè jọ ṣe pọ̀, kólúkálùkù máa lọ ní tiẹ̀. Kì í ṣe pé olóyè Sunday Igboho fẹ́ gba ìjọba lọ́wọ́ àwọn tó ń ṣe ìjọba, bọ́tí pé ká lè dẹ́kun ìbàjẹ́. Ẹ wá ń lépa ẹ̀mí ẹ̀, ẹ bà lé wọn jẹ́, ẹ pààyàn sí lọ́rùn, ẹ kọ́ àwọn èèyàn tó ní wọ́n pa, up to today wọ́n ní wọ́n release òkú wọn. Aláàjì, níbo lèèyàn pé tí ń ṣe irú eléyìí tí èèyàn ń mú jẹ? Tábà tí à ń sọ pé táwọn èèyàn bá fò pé ìwé nìkan kọ́ lèèyàn fi ń ṣe ilé ayé náà, kò dẹ̀ sọ pé òun fẹ́ overthrow government. Àwọn èèyàn wọ́n misrepresent nǹkan tí màá yẹn ń ṣe, ọlá pé nítorí pé ó ń jà fún ọ̀tọ̀ ẹ̀tọ́ ọmọ ènìyàn, just like ipa tó pa Mohbad. Òun ni máa yìí ń dìde ló ń jà fún. Ókè, ẹ wo ìgbà tó ti dẹ́kun tí wọ́n ti lé kúrò ńlùú, tó ń sá wá sí Kútọ́nù, tó fẹ́ dòlà ẹ̀mí tí màá yẹn fi ríbi sá wá sí Kútọ́nù. Tó bá pẹ́ wọ́n wà Nàìjíríà ni, who knows, tó bá pa wọ́n lè ṣe wà lẹ́wọ̀n lénìí. The same thing pẹ̀lú Kánú. So èmi lójú tèmi, gbogbo ohun tó ń ṣe yẹn, nǹkan a wà ní ara tá à ń sọ ní is injustice. Tẹ bá tiẹ̀ wò ó pé aspect kan wà ńbẹ̀, bóyá lára àwọn nǹkan tó ń ṣe, bóyá wọ́n tẹ òfin mọ́lẹ̀, inviting kẹ̀dẹ̀ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Òun kọ́ ni àwọn Fúlàní tó ń pa àwọn èèyàn kiri.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Bọ̀dọ̀ ó dìde ogun, ó kọjú ìjà sí wọn wípé gbàtà bá pè ní ìjọba, tẹ́ ẹ̀ bá ṣiṣẹ́ tó yẹ ká ṣe, àwa náà dìde. Ókè, tẹ́ ẹ̀ bá gbàgbé, Jídé Babs, ẹ wo láyè ìgbà yẹn, kí ló dá OPC sílẹ̀? Ṣebí wàhálà náà pé insecurity ló dá OPC sílẹ̀ tí Gani Adams tó fi bẹ̀rẹ̀ ní ìyànà pàjá ńgbà yẹn. Kò sí gbogbo nǹkan tó ń lọ tá a mọ̀ náà. Lóòótọ́ a lè wà ní ìdálẹ̀, kì í ṣe gbogbo ìdálẹ̀ tá a wà àti gbàgbé ara wa síbẹ̀. Ọmọ bíbí Nàìjíríà ni wá. Tábàdẹ̀ sọ pé jùlẹ̀ jù lọ, ìyá ló máa ń kó máa yàn. Tábà ní kinní yóò kàn mí, ọlọ́ ẹni tó máa kàn, Ọlọ́run má jẹ́ kó kàn wá. So ìyẹn nìyẹn ló fi dàbí pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, tí èèyàn bá ti gbọ́, èèyàn láti dìde, tí èèyàn náà sọ pé ipa wo ni mo fẹ́ kó. The same thing náà ni Yomi Fábíyì ń ṣe lórí ọ̀rọ̀ Mohbad, wípé orí ọ̀fẹ́ la rí gbà, àánú la rí gbà tá a fi wà ń bẹ̀. Ẹni tó ti jáde, tó ti rí bí gbogbo nǹkan ṣe ń ṣe ní orílẹ̀-èdè ní, even àwọn tó tiẹ̀ ní orí ọ̀fẹ́ àti travel abroad, Jídé Babs, wọ́n kà á nínú ìtàn, à ń rí lórí tẹlifíṣàn ní àsìkò ayélujára yìí. Kò sí information tó ń lọ ń ṣe tó bá ti ní fóònù, tẹ́ bá ní laptop, tẹ́ bá ní kọ̀ǹpútà, tẹ́ ní TV, tẹ́ bá ti ní fóònù tó lè lọ ní íńtánẹ́ẹ̀tì, ẹ rí gbogbo ẹ̀ gbọ́.
Gbogbo ẹ̀ máa jáde ni.
So kí ni wọ́n fẹ́ sọ wípé ọkùnrin yìí ṣe tẹ̀ ń dòlà ẹ̀mí ẹ̀? And ohun tó máa ń ṣe àwa Nàìjíríà ni pé ìgbà tá a bá ní nǹkan lọ́wọ́, à ń mọyì ẹ̀, a kì í mọyì ẹ̀. Nínú àwọn tó ń sọ pé àwọn fẹ́ gba Yorùbá Nation, àwọn náà tún dìde ogun sí máa yìí. Nínú àwọn tá bá gbọ́ngbà tí olóyè Sunday Igboho, lẹ́yìn tó wá sìnkú màmá wọn about a year or 2 years ago, ló ń sọ story tó ń mú reporter yẹn tó ń mú káàkiri gbogbo inú ilé ẹ̀, ilé tó kó àwọn ajá wọn sí, ẹni tó súnmọ́ wọn ló fẹ́ sell wọn out, torí I follow his story. So kí la wá fẹ́ sọ pé ọkùnrin yìí ṣe tá à ń lépa ẹ̀mí ẹ̀? Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, Jídé Babs, Kò dìde nígbà tí ò sí wàhálà. Àwọn èèyàn náà ránṣẹ́ pé ló ní pé àpá òun ṣe máa wà nílùú, àwọn èèyàn òun, àwọn ìyá òun, àwọn bàbá òun, àwọn ẹ̀gbọ́n òun, àwọn àbúrò òun, àwọn ọmọ ní ọmọ rẹ̀ káàrí òjìrè tóun náà jẹ́ tẹ́ máa pa àwọn nípa àyà, òun náà fi dìde ogun. Ókè, ìgbà tí Gani Adams dìde ńgbà yẹn náà, bẹ́ẹ̀ ṣe dìde ogun sí nìyẹn. Bọ̀ lẹ́ni nǹkan gbogbo OPC tó dá sílẹ̀, ṣe bí wọ́n ṣe ń lò ó?
Bẹ́ẹ̀ni.
Ṣebí lára ẹ̀ náà la ṣe sọ ń jí Alhaji gbé wá 2 or 3 days ago or last weekend, tó ní gbogbo àwọn ajá Yorùbá ajàfẹ́tọ̀ọ́ táwọn kan tún lọ pa. Ń gbọ́dọ̀ wá ń lọ, ìjọ wo la fẹ́ sọ òtítọ́? Wọ́n ní òtítọ́ ló ń gbórílẹ̀-èdè lékè. Ìjọ wo la fẹ́ ṣòdodo? Irú ìjọba wo la ní tó jẹ́ pé the security aráàlú, I don't know whether it's paramount to them or not? Wọ́n pààyàn bí wọ́n pààyàn lọ́hùn, ẹ̀ jẹ́ máa gbójú kúrò ńbẹ̀. Ẹ ní make attempts. Àwọn tẹ ní kọ́ máa dáàbò bò àwọn ọlọ́pàá ẹ, wọ́n á wà lójú títì, wọ́n á ní kọ́ máa dáàbò bò wọ́n. Àwọn tó dẹ̀ jọ́gà wọn, each and every time náà, àwọn náà máa jáde, náà máa níyẹn pé iṣẹ́ tó ń ní kàn ṣe, ẹni tọ́lọ́pàá bá ti fẹ́ gbowó àbẹ̀tẹ́lẹ̀ lẹ́yìn ẹ̀ kọ́ ni wọ́n ṣe pé kínní tó bá tún débẹ̀, ẹni tó jàre ẹ̀ gbẹ̀bí fún un. Ńbo la wá ń lọ? Ńbo la ń lọ, Jídé Babs? Tó jẹ́ pé nǹkan tí ò yẹ kó nira, adẹ̀sọ́ di asọ́ di wàhálà, asọ́ di wàhálà. Ǹjẹ́ láti ìjọ́ ta ti ń ṣe òṣèlú, tó bá tún di October yí àyè sìn, how many years la máa pé ta ti gbòmìnira? Nàìjíríà ò lè bú sí 24/7 power supply. It's appalling. I mean, I'm ashamed. Àwọn ìlú tí ò tó wa, Ghana, Kútọ́nù, iná wà níbẹ̀ tó tẹ́ rẹ́rẹ́rẹ́ ní tó ń lọ, iná tẹ́ ni. Kí ló wá ṣe àwa tó jẹ́ pé nǹkan kékeré àṣeláṣe tì kẹ́dẹ̀ tó wá sórí oyè, ẹ máa fi Ọlọ́run, ẹ máa pọ́n Ọlọ́run, ẹ máa promise wa ní nǹkan tá ẹ̀ ní ṣe? Tó bá jẹ́ pé nǹkan kan lè fẹ́ gbájúmọ́, kó jẹ́ pé ọ̀rọ̀ náà lè tiẹ̀ kọ́kọ́ fẹ́ bá a mójútó, ẹ mójútó, because power supply ó so mọ́ so many things. Níbi tí ayé lé tí ayé tí civilization, tí development, tí technology tó délé ní Jídé Babs, kò sí nǹkan tí iná tí ò so mọ́. When we talk about security, you cannot talk about security without power supply. Àwọn advanced technology tó jẹ́ pé láì tiẹ̀ jẹ́ pé ẹ gbébọn dání àbí èèyàn gbé ammunition dání tí, ok, kí ni CCTV wà fún? Tó bá rí nǹkan fi power ẹ̀, kí ló fẹ́ fi ṣe security? Bá ṣe bára wa sọ̀rọ̀ yìí, tá a bá rí náà charge fóònù wa, àbá ní mẹ́wàá, kí la ṣe fẹ́ bára wa sọ̀rọ̀? The world has now become a global village. Ẹ́ ó dárí gbogbo natural resources tó lọ́n fún wa, tó jẹ́ pé àwọn advanced country tó àwọn ń bẹ lọ́hùn wípé káwọn táwọn bá nírú eléyìí, àwọn tí wọ́n tiẹ̀ ní nǹkan tá a ní, a rí nǹkan tó ń gbé inú ìlú wọn ṣe. Wọ́n lo ìwọ̀nba, wọ́n lo resources ọlọ́run fún wọn, wọ́n translate into something useful for the citizen. A ní òòrùn. Kí ló ṣe wá táwọn ìjọba wa tó lè promote ẹ̀, kó tiẹ̀ jẹ́ solar náà ni? A dẹ̀ ní dam tó lè generate power supply fún wa. Ẹ lọ wo gbogbo àwọn refinery wa, ọdọọdún lẹ máa gbọ́ pé wọ́n pump owó síbẹ̀. Kò sí èyí tẹ́ lè sọ pé ó ń ṣiṣẹ́ regularly. Wọ́n fún wa ní timeline pé last year December, àwọn refinery wa á máa wà up and running. One man, Dangote, òun ló ṣe refinery. What are we talking about? Tó bá wá rí àwọn èèyàn tó ń sọ̀rọ̀, tó ń give constructive criticism, ẹ̀ sọ wọ́n dọ̀tá yín. Ok, báwo la ṣe wá fẹ́ live, Jídé Babs? À níbọn, à ní nǹkan tá a fẹ́ fi jà fúnra wa, tí ò dẹ̀ ń ṣe pé bóyá pé kò sí nínú òfin. Ẹni tó bá ti wà, tí ò bá ní criminal record, ó wà license láti carry ammunition, but by our nature, by our culture, we are not structured that way. Àwọn ọdẹ àbáwọn tó lọ jà lógun ní nìkan nǹkan la believe pé wọ́n gbébọn. In other countries, that's why you see them. Bí crime dẹ̀ ṣe pọ̀ ní àwọn other countries, àwọn advanced nation tá à ń copy, bẹ́ẹ̀ náà follow ẹ̀. Kí Nàìjíríà nìkan ni mo ti máa tẹ bá ń rìn lójoojúmọ́, tẹ́ ẹ̀ ń rìn lójúmọmọ, ẹ̀ máa ṣọ́yìn. Mo Jídé Babs, Ghana tẹ wà yẹn, not once, not twice ni mo ti gbọ́ táwọn èèyàn sọ pé even alẹ́ is the best time. Ẹ ti sọ lórí ètò rí pé ẹ prefer láti rìn lálẹ́ ju lójúmọmọ lọ because the serene is ó wà conducive fún yín. Ṣé èèyàn lè bó sí pé kò ń rìn lálẹ́ ní Nàìjíríà? O ò lè fẹsẹ̀ rìn lálẹ́ tílẹ̀ bá ti ń ṣùgbọ́n o ò lè fẹsẹ̀ rìn lóru. Where are we going? Àwọn ará ẹni tó dìde tó fẹ́ jà fún wa, I mean, people like Sunday Igboho ló yẹ káwọn ìjọba kó partner pẹ̀lú pé ok, irú ọgbọ́n tẹ ní, Báwo la ṣe fẹ́ ṣe é? Jídé Babs, gbogbo owó tí a ní, irú èèyàn bíi Sunday Igboho, kí ni wọn partner pẹ̀lú wọn fún pé okay, let's do more research pẹ̀lú traditional agbára tẹ ní, báwo lẹ ṣe lè feel ẹ, báwo la ṣe lè tún lè translate ẹ, báwo lẹ ṣe lè fi help wa, àwọn wo làwọn group yín, kẹ́dẹ̀ help wọn wípé okay, we want you to partner with us to help us to have a dialogue together, bílùú ìbò ṣe lè dàgbà síwájú àti síwájú sí. Ẹ̀yin ò ṣá lè, ẹni right thinking person kò ṣá lè, kò lè rálàáfíà bẹ́ẹ̀ kó máa sọ pé fíafíà lòún wá káàkiri. Ṣé bí èèyàn ṣe rí màá yẹn, a kàn rí pé tí ò bá sí nídìí obìnrin á máa jẹ́ kó mọ́lù, ṣé wọ́n fẹ́ máa fẹ̀ mọ́ ti trouble káàkiri? Aṣáá ni gbogbo àwọn ibi tó ń bàjẹ́ tí màá yẹn lọ káàkiri. Bọ́n tó bá níbi tẹ́ bá gbé ti feel pé bóyá wọ́n ti trespass àbí pé bóyá wọ́n ṣe nǹkan tí ò dáa, call him to attention pé olóyè Sunday Igboho, we recognize your effort, we know you know you have a good intention for the country, but àwọn bí báyìí, àwọn bí báyìí, àwọn ìgbésẹ̀ tẹ̀ ń gbé yìí, ó lòdì sófin. Kò pààyàn náà, ẹ̀ bá èèyàn kó pààyàn mọ́yàn lọ́wọ́. Nǹkan tó ṣe ó dá, ṣé gbogbo àwọn tó pa yẹn ṣáà lè wọ́n lè jí wọn padà sáyé ni?
Láyé.
Àbí gbogbo àwọn farmer wa tó ti padà nù? Ẹ wo bí gbogbo oúnjẹ bó ṣe wọ́n, àwọn farmer ò lè lọ sóko. Ẹ lọ sí Edo State, ẹ lọ pa wọ́n bẹ̀, àwọn yẹn pa yín padà, ẹ sọ di wàhálà. Àwọn tó ń pààyàn, a ní opportunity láti rí wọn, àti ní drone, àti ní gbogbo ẹ̀tẹ́ lè máa fi monitor wọn. Wọ́n gbé àwọn ọba, wọn pa àwọn ọba nípa àyà, and we sat there doing nothing. Ẹ wá ní pé kéèyàn má sọ̀rọ̀, báwo lèèyàn ṣe ní sọ̀rọ̀? Ṣé ó dìgbà táwọn pípé tó máa pa gbogbo àgbáyé tán ni? Tẹ bá dọ́jà, tẹ bá bí àwọn ará ọjà pé kí ló dé tí tòmátò wọn, ẹ̀hún kínní, ìjọ wo ni adé tó ń Jagaban tó sọ pé òun lọ sọ́jà, tó ṣù ààrẹ pé kó kán wo iye tóun rata, tó ń wo iye tóun relé. And this, I mean, àwọn common man, ẹni tí ò wá rówó ra ìwọ̀nba tóun tún rà yẹn, ẹni tó dàbí pé Ọlọ́run tún kẹ́ díẹ̀ nìyẹn. Àwọn common man, àwọn tó ń tà á gan, wọ́n jẹ gbèsè mọ́ gbèsè ni. Ọlọ́mọdé jẹ gbèsè mọ́ gbèsè láti fi ṣòwò.
Àmì o.
And a lot of single parents ló pọ̀ jù. You don't help these people, ẹ fún wọn lówó, ẹ subsidize the business tó ń ṣe, ọ̀nà tó dẹ̀ mọ̀ láti fi ṣiṣẹ́ wọn. Àwọn tó ń dáko tó máa lọ ra ọjà lọ́wọ́ wọn láti tà, wọn ò lè lọ sí farm. So what are we talking about? And you expect people to fold their hands? Kò sẹ́ni kankan tó sọ pé òun fẹ́ dojú ìjà kọ ìjọba, but ìjọba should sit down, kó wo àwọn tó jẹ́ pé wọ́n sọ̀rọ̀ pé kí ni nǹkan tó ń sọ, sọ́kàn ń sọ̀rọ̀ láì nídìí ni. When people like Tope Sunday Igboho is talking, tó dẹ̀ ń lọ sí gbogbo àwọn ibi tó ti bà nǹkan jẹ́, àwọn èèyàn tó ti wà affected through àwọn Fúlàní yìí. Call him and partner with people like that. Baba Akintoye, partner with him. Tẹ́bọ̀tẹ̀ ní olóyè Sunday Igboho kò kàwé, ṣé kò kàn gbó orí ẹ̀yìn? Ṣé Baba Akintoye ò kàwé ni? These are elder statesmen. Ayítẹ̀dẹ̀ pọ́nù ìjọba ó ti ní age kan lẹ́yìn náà ti bẹ̀rẹ̀. Ó tì náà ṣì wọ́n bẹ̀rẹ̀ relinquish power yìí. Ẹ̀yin náà la ṣe ń rí ní public scene. Ṣáwọn nìkan orí tiwọn nìkan ló dá mọ́ ni? Ṣé bí Nàìjíríà ṣe tó, ṣé wọn láwọn àwọn youth tó lọ́gbọ́n tó lè ṣe ni?
Wọ́n kúkú àwọn òjò gbérí ni o.
Exactly. Ok, àríru VDM tó ń ṣe, àríru àwọn ẹlòmíì náà tó ń ṣe, tó ń irú Yomi Fabiyi, everybody tó ń go for. Kí ló tẹ ìpín tẹ partner pẹ̀lú irú àwọn wọ̀nyí? Tó bá jẹ́ pé nílùú tí nǹkan gbé ti ń work ní, Jídé Babs, they will call those people, wọ́n máa recognize wọn wípé okay, with this knowledge ẹ ṣe pé kínní àwọn TV station, Jídé Babs, irú wọn lè máa tí nǹkan bá bẹ́lẹ̀ báyìí, àwọn náà máa kọ́kọ́ pè kán wá analyse Lórí radio station wa.
Bọ̀ ẹ̀yin ẹjọ́ kọ́ jalè. Ẹ̀yin ẹjọ́ kọ́ jalè, àwọn ló máa gbé sórí TV.
Exactly. Where are we going? Adarí gbogbo àwọn local government, ẹ lọ wo láti grassroots level. Jídé Babs, ẹ lọ wo àwọn local government chairman wọn, kí ni qualification majority of them?
tí bàbá tí bàbá 50 Tí bàbá 50 bá ṣì ń du local government chairman.
Ẹ lọ yàtọ̀ sí kóòtù ẹ̀ tún wá dùn, ẹ lọ wo local, ẹ lọ wo qualification wọn. Ẹ wá tẹ bá rẹ nìkan, ẹ máa ní pé kò kàwé, ẹ máa ní kí làwọn yẹn kà.
School cert.
Àwọn bá ní local government ní ìgbèríko tó yẹ pé àwọn ló súnmọ́ aráàlú, ẹ lọ bí wọ́n léèrè, àwọn bá wa ẹ mélòó wọ́n ṣe ìpàdé àpérò pẹ̀lú àwọn tó ń jọba lé lórí, pẹ̀lú àwọn wards wọn pé ok, kí ni feel yín, nǹkan tá à ń ṣe yìí, kí ni nǹkan tẹ lérò pa ẹ̀, àwọn wo la ṣe dáadáa, àwọn wo ló kù díẹ̀ káàtó? Nǹkan tẹ́mi mọ̀ pé ó ń jẹ́jọba nìyẹn. Àwọn olùtara wa kò sí ní Jídé Babs, Tó o bá pè yín gan, ẹ máa pè wọ́n. Wọ́n dẹ̀ máa sọ fún wa, wọ́n fún wa ní timetable. Ohun táwọn àlù bá dẹ̀ sọ, wọ́n gbé lọ sí house nìyẹn, wọ́n gbé lọ sí Congress nìyẹn, wọ́n máa lọ discuss ẹ̀. Ẹni tí ò bá dẹ̀ ṣe nǹkan táwọn àlù fẹ́, tó bá di next election, wọ́n máa vote ẹ̀ out.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Èyí tó bá dẹ̀ ṣe nǹkan tó terrible kó tó ṣe di next election, tó bá ti tọwọ́ bọ̀ wọ́n báyìí pé kí wọ́n ti ń porúkọ ẹ̀, tó bá táwọn bíi mélòó kan tó bá ti ń pariwo pé lágbájá báyìí, wọ́n rí i pé ó ṣàṣemáṣe. Not even gbogbo yẹn kó ọ̀rọ̀ owó jẹ kọ́ lélẹ̀. We are talking about integrity.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹni tí integrity ẹ̀ bá ti wà dented, Jídé Babs, kó tó sọ Jack Robinson, ó máa resign ni.
Bẹ́ẹ̀ ni.
But àwọn leaders, I don't think they have integrity.
Wọn ò ní o, wọn ò ní o, wọn ò ní o.
Gbogbo àwọn wọ́n sọ pé èèyàn kówó jẹ for corruption practices, yet we are still seeing them gallivanting.
Ah.
How long lẹ́fẹ́ fi debate, lẹ́fẹ́ fi ṣe case wọn?
Kí Ọlọ́run kí o
And these are common man taxes, àwọn tó ń sanwó, ebi dẹ̀ ń pa àwọn aráàlú. But tó bá dìgbà election sìn, ẹ̀ẹ́dọ́njẹ síta, ẹ máa fún wọn ní 1 kg àbí £1 gbogbo ẹ gàrí, rice. Àwọn nǹkan wọ́n fẹ́ fi jẹ yẹn dà. Ẹ fún yàn lẹ́ja, ẹ kọ́ bó ṣe máa pẹja yìí. Tó bá jẹ ìyẹn tán, èwo ló tún fẹ́ jẹ lọ́la?
Ah.
Where are we going? Why are we deceiving ourselves?
Bẹ́ẹ̀ ni.
I'm calling on the Nigerian government, do something, encourage people to speak up, to come and partner with you. Baba Tinubu dẹ̀ ti sọ, Jídé Bat.
Yes, ma'am.
Madam Abike Dabiri ó ti sọ pé even àtàwọn tó wà nílé, àtàwọn tó wà ní ìdálẹ̀, pé bàbá wọn ti gbàgbé orúkọ initiative yẹn tí n bá rí màá send ẹ̀ sálàjì pé ká partner pẹ̀lú àwọn. And we have to call them for accountability. We are speaking up. We are not seeing your response. We are people from diaspora. You said if you see anything tó lè jẹ́ kí Nàìjíríà better, ká partner pẹ̀lú yín. We are hearing our voices. Àti àwọn àti lọ bá yín kọ́ ní issue, but àti rí wọn bá sọ̀rọ̀ ni tẹ́ bá lẹ pè wọ́n sìn, wọ́n lè ní wọn wà available. You have to go through so many levels kẹ́ tó reach out to them. Why is this so? When people are saying, giving cogent reason, giving cogent kí ló ti ń porúkọ ẹ̀, àwọn point tó lè help, àǹfààní tó lè ran ìlú lọ́wọ́, kí ló tẹ̀ reach out to some people yẹn? Ẹ wá dákẹ́, ẹ wá ń wò wọ́n. Irú Accra Television, ó ti di àwọn lára àwọn journalist wa tó wà ní Nàìjíríà tó ti wá interview yín. Ẹ̀yin lẹ máa lọ sí Dubai, lẹ máa lọ wo àwọn ará wa tó wà bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ máa lọ sí South Africa, lẹ máa lọ sí Malaysia. Adẹ̀ ń gbé ó di mélòó QH Radio ni wọ́n la nínú lórí national TV wa, and we are Nigerians. Adẹ̀ ń sọ̀rọ̀, kì í ṣe pé nítorí pé wà ń Ghana ẹ gbàgbé ilé. Ọ̀rọ̀ Nàìjíríà lẹ́ ń sọ. Mi mọ how many program lẹ ti ṣe tẹ́tí devote fọ́rọ̀ Ghana. Tó bá gbọ́ kì í ṣe ìlú tó dalẹ̀ wà ní sáwọn èèyàn ti sọ pé bóyá pé ẹ wà bias bẹ́ẹ̀ gbé nínú àwọn. How many times lẹ ti cover ọ̀rọ̀ ìlú àwọn? Kì í ṣe pé ẹ̀ ń cover, but ti Nàìjíríà, ibi tẹ́ ti jáde, òun ló ń pọ̀ jù. Àfi tá a bá fẹ́ parọ́, ṣọ́fẹ́ sọ pé àwọn ò gbọ́ ni. What else do they want us to do? Gbogbo wa lè sùn ká kọrí síbì kan náà náà.
Òótọ́ ọ̀rọ̀, màmá.
So èmi kí olóyè Sunday Igboho. Èmi kí wọn. Ibi tí wọ́n bá ṣe tó bá kù díẹ̀ káàtó, bóyá lára àwọn gbèsè táwọn gbé nípa àtàrà pé kọ́ má pa àwọn ìran àwọn nípa àyà, kọ́ partner pẹ̀lú wọn, kọ́ jọ ní gbólóhùn. There should be no threat. They should kọ́ encourage the citizen of the public of Nigeria, the citizen of Nigeria, láti speak up.
Ẹ ṣe gan ma.
Tẹ bá sọ pé kí ẹ̀rù kó máa mú àwọn èèyàn lọ́kàn láti má lè sọ̀rọ̀ wọn jáde, we are not doing ourselves any good.
Láti má lè sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni.
But táwọn èèyàn bá lè sọ̀rọ̀, tẹ̀dẹ̀ rí òótọ́ ọ̀rọ̀ náà, nǹkan tó ń sọ tó lè ṣe aráàlú àti orílẹ̀-èdè Nàìjíríà láǹfààní, let's encourage them. Nigerian government, Lagos State government, Baba Bola Ahmed Tinubu, I know you can do it.
Òótọ́.
I know that's what you want.
Bẹ́ẹ̀ ni.
But àwọn tó bá fa trouble yìí, root them out. Find them out, root them out. Bẹ́ẹ̀ bẹ̀ wọ́n níṣẹ́, àsìkò election ló ń bọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Mo kí yín, Jídé Bàbá, ẹ kú ètò sà.
Ẹ ṣé gan ma.
Aláàjì, mo kí yín o.
Ẹ ṣé gan ma.
Ayébọ̀bọ̀, mo kí yín, ẹ ṣé àdúpẹ́ sà. Ẹ bá ń sọ fún Aláàjì pé ṣé wọ́n ti gbọ́ ètò ti Wùnmí ntọ́ ló leak out o.
Ẹ ṣé gan. Lọ́ ló leak out, bẹ́ẹ̀ ni. A máa bóyá yẹn la máa sọ ní ẹlẹ́kejì.
Ó dáa.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé sà, ẹ ṣé àdúpẹ́.
Ẹ ṣé gan ma.
Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí i, ẹ máa bètò lọ. Thank you, sir. Bye bye.
Ó yá, do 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 re re mi mi re mi re do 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 re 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 mi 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 re mi re do.
Wọ́n ti sọ̀rọ̀, mummy wa ti sọ̀rọ̀, Mrs. Lọ, wọ́n ti sọ̀rọ̀, Sani wa ni.
A ti kọ́ ọgbọ́n kan tàbí méjì nínú ẹ̀ tó dẹ̀ wẹ̀ wípé a ti rí ọmọ kan, ìkan ọ̀rọ̀ kan tàbí méjì tá a ti rí mú. Láìpẹ́ láì jìnnà, a máa tó padà wá sórí ètò tá a máa padà wá. Ẹ ṣé, àdúpẹ́ gbogbo ẹ̀yin tí a jọ ṣètò àti àdúpẹ́ lọ́wọ́ yín. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. À ń padà bọ̀ láìpẹ́ láì jìnnà. Ẹ ṣé gan.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.